Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn káyì, asọ̀tàn gbóyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas, ààrẹ Lájí Abbas yín náà ni o, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ o fún gbogbo ẹ̀yà alátìlẹ́yìn ìtàn Yorùbá káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn, ẹ̀yin gangan ní ìtàn Yorùbá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ ró wa, ẹ̀yin lẹ̀ jẹ́ kí ìtàn àti àṣà wa kó parẹ́. Bí àwa náà ṣe mọ̀ yí pé ètò ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ tó wà fún ọmọdé, tó wà fún àgbà, tó wà fún lọ́balọ́ba, tó wà fún ìjòyè, tó wà tẹni tó ń bẹ nílẹ̀ Yorùbá àtẹni tó ń bẹ lẹ́yìn odi, tó jẹ́ ètò kan fún gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ ládéládé, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ aládé sẹ́sẹ́ fún, gbogbo ọmọ òòtù òjìire, gbogbo ọmọ òòtù fẹ̀. Tí a bá gbàgbé, a rí i pé ní bí ọ̀sẹ̀ 2 ni la ti wà lẹ́nu iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, tàbí ká sọ pé ọ̀sẹ̀ 3 tá a pè ní ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021, lẹ́yìn tó ṣe wípé ìpínlẹ̀ Ọ̀ṣun iná ni a ti bẹ̀rẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun iná la ti bẹ̀rẹ̀.
Àmọ́ mo fi wá ń dá wa lójú pé ìwádìí ìjìnlẹ̀ kò dúró o, kò dúró o. Mo wá dúpẹ́ o fún gbogbo àwọn olólùfẹ́ wa, àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ àti agbátẹrù tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, torí pé Yorùbá ní pé yinyinyinyini kẹ́ni sèmíì. Ọ̀pọ̀lọpọ̀ àwa tó ṣe pé a máa ń gbọ́ ètò àbá máa ń wò wá, a máa ń ròyìn pé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ó rọrùn. Èmi a máa sọ pé ìtàn ó wúwo ju irin lọ. Ìwádìí ìjìnlẹ̀ kò rọrùn rárá rárá, torí ẹ rí i pé à ń fi gbogbo bá a ṣe ń lọ àti àwọn ìlú tá à ń dé àti gbogbo ibi tí à ń yà sí, gbogbo ẹ̀ la fi ń hàn wá. Bá a ṣe ń lọ sọ́tún, tá a ṣe ń lọ sósì, iná ni à ń fi gbogbo ibi tá à ń yà sí lórí ìwádìí ìjìnlẹ̀ la fi ń hàn wá. Ká lè mọ̀ yí pé ìtàn ó wúwo ju irin lọ. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ó dẹ̀ yàtọ̀ sí pé àárín kan kà lórí bóyá nínú newspaper ni o àbí lórí íńtánẹ́ẹ̀tì ni. Àwọ̀ tọpinpin ìtàn dáadáa o, á tọpinpin ìtàn dáadáa. Ìdí nìyí tí ètò ìtàn Yorùbá tó fi yàtọ̀ sí gbogbo àwọn ètò kí ètò tẹ́ ti lè máa wò àbí tẹ́ ti lè máa gbọ́ ìtàn. Yálà mò ń sọ ìtàn lórí rédíò ni o tàbí mò ń sọ lórí tẹlifíṣàn ni, ó yàtọ̀ pátápátá. Àti pé lọ́wọ́ yìí lórí IBR Amútajérò, IBR Impact Business Radio ti ìlú Ìbàdàn 92.5 FM Ìbàdàn nìkan ni láti máa ń ṣètò ní ọjọ́ Sunday láago 9 sí 10. Ẹ má bínú ẹ̀yin ti ìpínlẹ̀ Ògùn, ẹ rí i pé a ti kéde pé ẹ ká bẹ̀rẹ̀ ọjọ́ 1 oṣù kẹwàá ọdún lẹ ká bẹ̀rẹ̀ ètò ń bẹ̀, àti ti àwọn tìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń pè wá, ṣùgbọ́n kó má bàa di iṣẹ́ ìwádìí lọ́wọ́ la ṣe gbé tì pé ká máa ṣe tìbàdàn nìkan. Èyí tó kù á mọ̀ rí láwọn orí íńtánẹ́ẹ̀tì wa. Ẹ ní bínú ni, kìí ṣe tí àfojúdi o, kìí ṣe tí àfojúdi o, torí Yorùbá nípa ẹni ayé òjò gbádùn ó sàn ju ẹni ayé gbàgbé ẹ lọ. Báyìí náà ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má bá wa fi ètò ìsọwọ́ sí àwọn èèyàn káàkiri àgbáyé. Mo kí ọ o, Akíntúndé Balógun ọmọ Orówùsì ní ilẹ̀ Ìbàdàn, ara àwọn alátìlẹyìn wa nu, a sì ń retí àdéhùn tiyín náà, ara àwọn alátìlẹyìn wa, ẹ sì kú àdúró tì, torí pé Akíntúndé Balógun ọmọ Orówùsì ọmọ kọ̀bọ́mọjẹ́ ní ilẹ̀ Ìbàdàn, òun wà lára àwọn tó jẹ́ ká lè ṣe àṣeyọrí fún lílọ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021. Wọ́n wà lára àwọn tó jẹ́ ká lè ṣe àṣeyọrí náà. Àdúpẹ́ o nípa ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021 tá a lọ. Mo rò pé nígbà tí a kọ́kọ́ kéde ìlú mẹ́ta ńlá mú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a sì mú ìlú mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀ o nígbà tí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ò rí bí a ṣe rò mọ́. Ìlú àkọ́kọ́ tá a kọ́kọ́ lọ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó sì pé ibẹ̀ náà la sì lọ ní tààràtàrà, òun náà ní ìlú Ìrágbìjí. Ìlú Ìrágbìjí ni a kọ́kọ́ lọ. A gbé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lọ sí ìlú Ìrágbìjí lọ́dọ̀ ọba wa Arágbìjí ti ìlú Ìrágbìjí, ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí Ọ̀dúndún kejì, Arágbìjí ti ìlú Ìrágbìjí. Bàbá yìí tẹ́wọ́ gbà wá tọwọ́ tẹsẹ̀. Wọ́n gba ikọ̀ ìtàn Yorùbá, wọ́n gba ààrẹ Lájí Abbas àti ọmọ mi ojú tó lé ojú tó ko. Ìkankan mo fẹ́ ká kọ́ lára bàbá yìí nínú ọba tó yẹ kí wọ́n máa ṣe fáàrí lásìkò yìí, ọba tó yẹ kó máa ṣe ìyangàn wípé àwa la wà ń bẹ̀ o, torí pé gómìnà Isiaq Oyètọ́lá ọmọ bàbá yìí ni ìlú Ìrágbìjí ló ti jáde. Àmọ́ síbẹ̀ náà bàbá yìí mọ̀ pé iṣẹ́ ìlú wọn ò rí ààrẹ òpìtàn rí, wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀ níjọ́ tá a délùú Ìrágbìjí. Iná ni bàbá yìí wọ́n fi àyè sílẹ̀ pé ká ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn nínú gbọ̀ngàn ńlá nínú ààfin, iná la sì ti ṣe. Bàbá yìí fi ìwà ìjẹ́ aṣíwájú rere, ìjẹ́ ọba rere wọ́n fi hàn. Gbogbo náà la wo ìfọ̀rọ̀wérọ̀ náà. Àrí bí kábíyèsí ọba wa Arágbìjí ti Ìrágbìjí ṣe sọ̀rọ̀. Ẹ̀yin tá a bá tí wò, ẹ lọ wo ìfọ̀rọ̀wérọ̀ ìtàn Ìrágbìjí tí kábíyèsí sọ fún wa àti ìtàn nípa wọn àti àwọn nǹkan ìdàgbàsókè tá a fẹ́ kó bá ìlú Ìrágbìjí. Bẹ́ẹ̀ mi ṣe wá máa ń sọ, iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ń bẹ̀ẹ̀ nu. Kábíyèsí sì ti fà wálé ẹni tájọ ṣiṣẹ́ yìí lọ́wọ́ nílùú Ìrágbìjí láti sọ ìtàn Ìrágbìjí. Ẹ ti mọ̀ pé tí ààrẹ òpìtàn bá fẹ́ bẹ̀rẹ̀ ìtàn ìlú kan, tí n bá tẹnu bọ̀ ń wù ti gbòǹgbò ti gbòǹgbò níbo wọ́n ti wá, Ibo ni, níbo lórílẹ̀ wọn, níbo wọ́n ti dé, ìlú bo wọ́n ti dé, àwọn agbègbè owó wọ́n dé ká tó di pé wọ́n débi tí wọ́n wà lónìí. Ó jẹ́ pé ìlú àkọ́kọ́ tá a kọ́kọ́ lọ ní Ìrágbìjí. Ṣùgbọ́n nígbà tá à ń lọ sí ìlú Ìrágbìjí, mo rò yí pé Òṣogbo ńlá gbà wọlé, ọ̀nà Òṣogbo la gbà wọlé lóyìí tó ṣe pé ọ̀nà tó sì burú jáì ní ọ̀nà tó lọ láti Ìbàdàn lọ sí Ilé Ifẹ̀. Arìnrìn kìlómítà bíi 4 sí 5 tó ṣe pé ojú ọ̀nà kan ti bàjẹ́, ọ̀nà kejìlá ń lọ ń gbà níbẹ̀. Ilé mi fi sọ pé àti ìrí ọ̀nà kan tó ṣe jẹ́ ọ̀nà ìjọba àpapọ̀ nílẹ̀ Yorùbá tó yanjú rí, tó ṣe pé láti ìbẹ̀rẹ̀ dópin ó wá yanjú. Ọ̀nà Ifẹ̀ sí Ìbàdàn ọ̀nà ẹ̀ burú, páńpẹ́ ẹ̀kú pátápátá gbà yé ni, páńpẹ́ ẹ̀kú pátá gbà yé ni. Ká tó wá bọ́ sí ọ̀nà Òṣogbo. Àmọ́ nígbà tá a bọ́ sí ọ̀nà Òṣogbo, a rí wípé wọ́n ṣe kọjá gbọ̀ngàn tó ṣe pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn ni wọ́n ṣe, mo rò pé látàyè gómìnà ti àná ni wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀. Àmọ́ èmi ni gbogbo Òde Òmù lọ́dẹ Òṣogbo, a rí pé ọ̀nà náà ò tó gbádùn, wọn ì parí ẹ̀ ní, àmọ́ àmọ́ pé ṣe ń lọ lọ́wọ́ níbi èèyàn. Torí náà ìlú Ìrágbìjí, ìlú Ìrágbìjí iná ni ìlú àkọ́kọ́ tí a kọ́kọ́ lọ, tá a kọ́kọ́ lọ fún ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021. Lẹ́yìn tí mo kúrò nílùú Ìrágbìjí, mo kọrí sílùú Ọba Àgùn, mo kọrí sílùú Ọba Àgùn, ìlú ìṣẹ̀ǹbáyé Ọba Àgùn. Tá bá sọ̀rọ̀ nípa àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó ní ọjọ́ lórí tó ti pẹ́ o, tó ti pẹ́ o. Ọba Àgùn ọjọ́ kan ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè má gbórúkọ ìlú yìí rí. Ìlú Ọba Àgùn ìlú ìṣẹ̀ǹbáyé ni. Ọba Àgùn, Ìkìrun, Àdà, Ìnísà àti Ìrágbìjí, àwọn ìlú yìí tẹ́ wọ àwọn ìlú wọn tó bíi bóyá bíi 4 àbí bíi 6 tẹ́ mọ́ Ìrè, wọ́n súnmọ́ra wọn dáadáa tó ṣe pé bẹ́ẹ̀ bá ṣe ń kú ònú ibìkan lẹ́ẹ̀mọ́ bọ́ọ̀bì kan. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú ìpìlẹ̀ tí ò sí káparọ́ ń bẹ̀ o, Ọba Àgùn ìlú ìṣẹ̀ǹbáyé tọ́jọ́ rẹ̀ ti pẹ́ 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 ni. Tá a bá sọ̀rọ̀ ìlú ìṣẹ̀ǹbáyé tọ́jọ́ rẹ̀ ti pẹ́ pẹ́ pẹ́, Ọba Àgùn jẹ́ kan níbẹ̀. Èmi àti kábíyèsí ọlọ́ba Àgùn a jọ sọ̀rọ̀ púpọ̀, a jọ sọ̀rọ̀ púpọ̀. Wọ́n sì ṣe ládéhùn yìí pé wọ́n fún wa ní ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ yìí pé a lè bá wọn ní ìfọ̀rọ̀wérọ̀. Àmọ́ ńgbà tí ọjọ́ fi pé ọyẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta àbí ẹ̀ẹ̀mẹrin, ìdínú tó ṣe pé àwa tá a mọ̀ pé a wà ní Ọba Àgùn ńgbà náà, àrí kábíyèsí Ọba Àgùn àti ìrí wọn a ti jọ sọ̀rọ̀ tó ní tá a fi jọ sọ̀rọ̀ nínú ààfin wọn jọ náà, ó lé ní wákàtí 2, ó lé ní wákàtí 2. Torí náà yín tẹ́ bá jẹ́ ọmọ ìlú Ọba Àgùn, tẹ́ bá rí i pé aṣọ adárúkọ ìlú yín mọ́, ó kù sọ́wọ́ láàfin, ààfin ló kù sí, ààfin ló kù sí. Torí náà mo kí kábíyèsí wa Ọba Adébísí Okùnadé Ọlọ́ba Àgùn fún bí ẹ ṣe gbà wá tọwọ́ tẹsẹ̀ níjọ́ tí a wá, bí ẹ ṣe gbà wá tọwọ́ tẹsẹ̀. Ṣùgbọ́n ìwádìí ń lọ àti ìfọ̀rọ̀wérọ̀ tá a ní pẹ̀lú bàbá wa. Mo rò pé ìlú méjì iná ni alẹ́ ìlàlẹ́dẹ́ mọ́ ní ọjọ́ nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ká tó padà sí ilé ìtura léyìí tí a dé sí nílùú Òṣogbo tó ń solúùlù ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà lẹ́mọ́ tààràtàrà ẹni ọ̀rẹ́ mi Dr. Adam ti bẹ̀rẹ̀ sí ní pè mí pé bàbá o, bàbá o, mo fẹ́ kẹ́ ẹ wá sílùú tiwa náà o, Ìrágbérí, á sì jọ délùú Ìwòyè. Nígbà tá a gbéra, a kọ́kọ́ gba ìlú Ìwòyè lọ. Nígbà dé ìlú Ìwòyè, kò tíì sí bàbá wa lórí àpèrè nílùú Ìwòyè. Kìmúní kan mo fẹ́ ká mọ̀ ni pé àwọn Ìwòyè pọ̀, àgọ́ Ìwòyè ó sì ń bẹ ní ìpínlẹ̀ Ògùn náà nílẹ̀ Ìjẹ̀bú. Àgọ́ Ìwòyè ń bẹ o, ibi tí fásitì tó gbajúmọ̀ ń wà ní àgọ́ Ìwòyè. Ìwòyè wà ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí mo kúrò ní Ìwòyè, àwa lọ sí ìlú Ìrágbérí. Ìrágbérí sẹ́tìmọ̀ pé ìlú tí mo kọ́kọ́ lọ ní Ìrágbìjí, àmọ́ ìlú tá a wá ń sọ̀rọ̀ Ìrágbérí ni.
Nígbà mo dé ìlú Ìrágbérí, bàbá wa ò sí nílé. Wọ́n ti jẹ́ kí bàbá ó mọ̀ ó wípé ààrẹ òpìtàn olóyè Lájí Àbáàsì ń bọ̀, àmọ́ bàbá ò sí nílé. Torí náà a sì rí àwọn àgbààgbà nílùú, wọ́n bá wa sọ̀rọ̀, a sì ṣe ládéhùn fún wọn pé ọgbà o, tí bàbá wa bá ti wọ inú ìlú wa o, a sì ń padà bọ̀ nílùú Ìrágbérí, à ń padà bọ̀ nílùú Ìrágbérí. Mo rò pé ìlú wa tá a ti lọ báwọn sẹ́ǹkà ó di mẹ́rin, ó di mẹ́rin láwọn ìlú tá a ti lọ sí ààfin wọn. Nígbà tí mo wá kúrò nílùú Ìrágbérí, ibẹ̀ náà wọ́n ti ń jẹ́ kí n mọ̀ yí pé tó ààrẹ òpìtàn adúpẹ́ o, ìlú kan ń bẹ o tá à ń pè ní Awó, bàbá wa o, Aláwó tuntun ti jẹ o, ọba Táíwò Abíóyè Aláwó ti ìlú Awó ó ti jẹ o. Tá a bá tún sọ̀rọ̀ nípa ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú Awó ó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Awó ìlú tí ń jẹ́ Awó, ìlà fi máa ń pa òwe yí pé oyè tó kára Awó ó ń bọ̀ wá kára Ẹdẹ, torí pé ìlú Awó ti wà ṣáájú ìlú Ẹdẹ lẹ́yìn tí ò rújú gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe o. Nínú ìwádìí ìjìnlẹ̀ àti ìtọpinpin ní ìjọ́un lẹ́yìn ìlú ọba Àgùn tí mo sọ ohun, Awó nílùú míì tó tún bẹ ní agbègbè oní ìpìlẹ̀ lẹ́yìn ọba Àgùn kí èmi ní Òṣogbo, Ìkìrun, Ẹdẹ gbogbo wọn tó dé. Bí ìwádìí ìjìnlẹ̀ bá ti wá lèmi ó ṣe sọ o, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ yín sì máa mú ẹ̀rí wá lọ́jọ́ iwájú. Nígbà táwa gbọ́ mo sì lọ o pé tó káwa náà lọ kí bàbá wa o. Mo sì dé ní àárọ̀ iná ni mo dé ọ̀dọ̀ bàbá wa ní Aláwo ti Awó. Mo dọ́dọ̀ bàbá wa torí bàbá ẹ̀sẹ̀ parí ìpẹ̀bí ni. Mo sì kí bàbá, aṣọ ń tá a bá wá o gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Mo ní tó àwa o láti wá ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá wa Aláwo. Èyí nǹkan a sì fẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa ìlú Awó gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe o, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Inú kábíyèsí dùn, wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀. Àmọ́ ìjọ náà wá ní wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ fún kábíyèsí, ẹ̀yẹ fún kábíyèsí lẹ́yìn ìgbàdé. Àwa wò yí pé a sì ti jọ ní àdéhùn pé ní ìrọ̀lẹ́ àwa wò pé ká jẹ́ kí kábíyèsí ó sinmi ní ìjọ náà, ilé àwa bá fi gba ilé ìtura lọ. Ó jẹ́ pé lẹ́yìn ìlú bíi mẹ́ta àbá gba ilé ìtura lọ. Àmọ́ ńgbà àwa wò pé ká fi kábíyèsí lára balẹ̀, nígbà tí ó di ọjọ́ kẹta kábíyèsí ti fún wa ní àyè pé ká máa bọ̀. Adé ọ̀dọ̀ bàbá wa àlọ́ bá wọn. Kábíyèsí o, kábíyèsí sì kọ̀ jálẹ̀ yìí pé àwọn ò tiẹ̀ tí ì lè bá ìlú sọ̀rọ̀ yìí pé ṣé àmọ̀ yìí pé olóyè tuntun ni àwọn ṣẹ̀ṣẹ̀ gun orí àpèrè. Kábàlẹ̀ máa wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń fojú winá àti nǹkan tá a máa ń fojú tá a máa ń rí nípa iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Gbogbo tá à ń ṣe yìí, à ń ṣe fún ìlọsíwájú ìlú ni o. Kì í ṣe pé a lọ bá ọba kan pé ẹ mówó wá o ká tó bá yín ṣiṣẹ́ ìwádìí, àbí ẹ mówó wá o ká tó gbé yín sórí afẹ́fẹ́. Káyọ̀bà lè mọ bílẹ̀ Yorùbá ṣe rí, ká sì lè mọ ìlú, ká mọ ìtàn ìlú, ká sì mọ àwọn ibi kan tó yẹ ká sọ di ibi ìgbafẹ́. Nígbà tí kábíyèsí wí bẹ́ẹ̀ tó, a sì gbà sí wọn lẹ́nu lẹ́yìn ìgbà tá a ti gbéra tá a lọ. Nígbà ọjọ́ tí wọ́n tún dá fún wa wípé a tún ṣe, ìyún tún jẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀, mo rò pé ti tọ̀sẹ̀ tó lọ lọ́run tó nù, wọ́n tún yẹ̀ wọ́n tún yẹ̀. Ṣùgbọ́n a kì í ṣe pé a fi bínú, kì í ṣe pé a fi bínú, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa pọ́n àwọn olùwádìí ìjìnlẹ̀ lé, ẹ jẹ́ á máa pọ́n wọn lé. Á pé ìjọba ń ló gbé owó lẹ̀ ni, tí á pé ìjọba, àwọn ìjọba wa ní ìpínlẹ̀ gbogbo tá a ní nílẹ̀ Yorùbá ìní, mo mọ̀ pé ẹ̀yin kábíyèsí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ fún wa ní ìwúrí àti ìṣítí, ẹ fún wa jù bẹ́ẹ̀ lọ. Mo ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mi rí tí mo ti lọ rí lẹ́yìn ọ̀rẹ́ yìí tí wọ́n á ń pè mí, mo ní mi padà wá mọ́. Bí ìbá tiẹ̀ padà wá kò sí nínú ètò báyìí, torí pé tá a bá fi lè bọ́ sí àwọn agbègbè míì yóò ṣòro láti fi iṣẹ́ àwọn agbègbè ńlẹ̀ ká tó wá padà lọ. Ọ̀dà àwà ní Ṣakí, kẹ́nìkan wá ní ká wá máa ṣiṣẹ́ ní agbègbè Oǹdó ní sẹ́rí pé kò papọ̀ la fi máa ń kó àwọn agbègbè jọ bọ́n bá ṣe súnmọ́ra wọn. Àìsí tọ́lẹ́lómi ọmọ wò pé nígbà bá lọ aláwa ní ọba Àgùn, a wà ní Ìrágbìjí, kí ló dé tá a fi lọ sí Ìkìrun, tá a lọ sí Ìrè, tá a lọ sí Adà? Àfẹ́ tó gbọ́dọ̀ mú kọ́ pọ̀ jù, a rọra mú ẹyọ kan àbí méjì ń bẹ̀. Nígbà bá mú tá a bá yanjú ẹ̀, kò sọ pé àní padà wá sáwọn ìlú mọ́ bí Ìnísà, kò sọ pé báyà ní padà wá síbẹ̀ mọ́.
Nígbà ó tó yá tá à ń padà lọ sí ọ̀nà Òṣogbo pé ká tó lọ sùn nílé ìtura, mo wá rí ọ̀nà kan ní ìkóríta Ẹdẹ, mo wá rí kan tó lọ báyìí, mo bá béèrè, ẹ̀ ǹlẹ́ o, ọ̀nà tó yọ̀ kúrúkú yìí tọ́jà ń lọ fóó àmọ̀tọ́ ojú ọ̀nà ọ̀dà yìí. Gbogbo èrò tèmi ni pé ìjọba àpapọ̀ ìní ọ̀dà ọ̀dà, torí wọ́n tó yé mi pé ọ̀nà ó lọ já ìlú Èjìgbò, ó sì lọ já Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ìjìnlẹ̀, a rí i pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló da ọ̀dà láti ìkóríta níbi Ẹdẹ tó fi lọ dé Èjìgbò, a sì tọpinpin àríbi tí ọ̀nà yẹn dé. Ní mo bá fi gbéra o, mo bá lọ o. Wọ́n ní ìlú àbádé ìlú Àrà, ìlú Àrà lọ́dọ̀ Alára yìí ni a lọ. Nígbà tá a dé ìbò, gbogbo ẹ̀ náà la fi hàn wá bá a ṣe ń wọ, bá a ṣe ń tọ̀nà lọ, bá a ṣe wọ ìlú Àrà. Nígbà mo débẹ̀ tààràtààrà, ààfin ọba Alára ti ìlú Àrà ni mo gbà lọ. A sì wá kú oríire, àbá bàbá wa ọba Alára, àbá nílé, àbá ọba o, ọba tó ṣe yí pé ọ̀mọ̀wé dókítà ni ọba Olúbáyọ̀, ọba Dr. Olúbáyọ̀ Adéṣọlá Wíńdàpọ̀ Alára ti ìlú Àrà. Dókítà wọn kìí ṣe dókítà honorary doctor kọ́ o, dókítà gidi, oníṣègùn òyìnbó gangan ni bàbá, oníṣègùn òyìnbó ni bàbá. Inú bàbá dùn púpọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé ọ̀mọ̀wé ni bàbá, ọ̀mọ̀wé ni bàbá. Inú wọn dùn gidi gan. Wọ́n gba ikọ̀ ìtàn Yorùbá tọwọ́ tẹsẹ̀. Ẹ rí i pé a kọ́kọ́ fi fọ́tò lẹ́yìn ìgbà tá a fi àwọn fídíò tá a ṣe pẹ̀lú bàbá, a tó wá fi fọ́tò táwa àti kábíyèsí jọ yà. Bàbá sì dá ọjọ́ fún wa pé pẹ̀lú ògo Ọlọ́run ká wá o. Nígbà tí bàbá dá ọjọ́ fún wa, a lọ gẹ́gẹ́ bí ìṣe wa, a tó padà sílé ìtura wa. Ṣùgbọ́n nígbà tá à ń lọ, a kan ìlú kan lójú ọ̀nà tí wọ́n ń pè ní Ojo. A kan ìlú tí wọ́n ń pè ní Ojo, ẹ sì lè pè ní Òjò. Méjèèjì náà lọ wọlé o, ẹ lè pè ní Ojo, àmọ́ Ojo ló wá di Òjò. Ní sọ pé nílùú ìnáwó sọ pé yíyọ ẹkùn bíi tòjò kọ́, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Nígbà tí ọjọ́ tí kábíyèsí dá tó pé, wọ́n dá aago 10 fún wa, a sì gbéra adé ààfin. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ pé a ní lè ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú kábíyèsí láago 10. Ṣùgbọ́n kíní kan múnú mi dùn ní pé kábíyèsí pè mí wọnú yẹ̀wù, wọ́n sì fi àtẹ̀ránṣẹ́ hàn mí pé ó ní àwọn nǹkan kan táwọn ń ṣe lọ́wọ́ o fún ìdàgbàsókè àṣà àti ilẹ̀ Yorùbá, lẹ́yìn tó ṣe pé lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni ẹni àwọn fẹ́ sáré lọ jẹ́ pé ìpàdé náà. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, aago 3 ọ̀sán ká mú un. Nígbà tí kábíyèsí wí bẹ́ẹ̀, a ní láti tẹ̀síwájú bó ṣe ń padà bọ̀ ńbẹ̀. Àmọ́ ńgbà tó di pé àsìkò tó, kábíyèsí ọba Alára ti ìlú Àrà, ọba Dr. Olúbáyọ̀ Adéṣọlá Wíńdàpọ̀, wọ́n fi àyè gbà wá, a sì ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú kábíyèsí. Mo rò pé gbogbo wa náà la rí bí ìfọ̀rọ̀wérọ̀ yẹn ti lọ ìtẹ̀lú Àrà. Ẹ̀yin náà lọ wò lórí YouTube Ìtàn Yorùbá àbí Facebook page Ìtàn Yorùbá. Mo rò pé a rí ńgbà náà ẹni pé kábíyèsí gbà wá tọwọ́ tẹsẹ̀, a sì tún ṣe àdéhùn fáwọn náà pé a ṣiṣẹ́ ìwádìí ó tààràtàrà nípa ìtàn ìlú yìí, tá a sì gbé sí ayé tí gbogbo ayé ò tún rí àtàwọn nǹkan àṣà. Ibẹ̀ ni kábíyèsí ti sọ nípa ìlú wọn pé ilẹ̀ tó ṣe é dáko gidi gan ni o, tó ṣe wípé àwọn iṣu bọ̀ọ̀kùbọ̀ọ̀kù pé kò sí iṣu náà tó tóbi tó iṣu ìlú àwọn nílẹ̀ Yorùbá. Ẹni pé ẹ má jẹ́ á gbàgbé iṣẹ́ àgbẹ̀, ẹ má jẹ́ á gbàgbé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àwọn baba ńlá wa, ẹ má jẹ́ á gbàgbé iṣẹ́ àgbẹ̀. Ṣé ìgbàgbé kábíyèsí sọ bó ti jẹ́ pé wọ́n gbẹ́ àwọn bọ́ọ̀, àwọn kàngádẹ̀rọ ìgbàlódé, wọ́n gbẹ́ káàkiri ìlú, léyìí tó ṣe pé ìṣòro omi ó ń dínkù ní ìlú, léyìí tó pàwọn náà sì rìn tá a rí tá a rí ni. Kábíyèsí tó sọ fún wọn pé yàtọ̀ sí pé àwọn jẹ́ ọba, àwọn náà ni dókítà tó tún máa ń ṣe ìtọ́jú àwọn èèyàn ní ìlú. Yàtọ̀ sí àwọn jẹ́ ọba, ìlú ìṣẹ̀ǹbáyé ní ìlú Àrà tí mò ń sọ yìí o. Mo rò pé pẹ̀lú ìlú Àrà yìí àti ìlú Òjó tó ṣe wípé a lọ, mo rò pé ìlú wa ti di 7 báyìí tá a ti dé fún ìrìn àjò wádìí ìjìnlẹ̀ ọdún 2021. Mo bá bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé ojú ọ̀nà tó lọ tó yọ̀ kúrukù yìí ó sà níbi tí ń lọ. Wọ́n nílùú Èjìgbò, ìlú ìṣẹ̀ǹbáyé Èjìgbò ni. Mo ní bò ló ṣe jìn tó. Wọ́n ní láàrin bíi ìṣẹ́jú bíi 15 ó yẹ ká lè wọ ìlú Èjìgbò.
Ẹni mo bá pọ̀ mọ́ mi ojú tó lé òtún bá ń gbé àyà já mọ́ ọ lọ o. Làbá ń tọ́ títí ọlọ́dà tó yọ̀ kúrukú tó yọ̀ kúrukú làbá ń tọ́ lọ bí wàá ṣe ṣe fi hàn yín nígbà náà. Nígbà wọ Èjìgbò, a rí ìyá wa kan àti ẹ̀gbẹ́ ìyá wa. Nígbà tá a gbé ìyá wa náà, ìyá wa ṣe atọ́nà wa dé ààfin. Nígbà tá a dé ààfin, bàbá wa ẹ̀ rí i pé àfihàn wa bá a ṣe ń wọ ààfin náà ni. Tó ẹ ǹlẹ́ o, akíwa o. Àwọn ní orúkọ tèmi ni Ààrẹ Lájí Àbáàsì, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àti aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ ìtàn Yorùbá léyìí tó ń tọpinpin àṣà àti ìtàn. Bàbá wa Ọba Ògìyàn Èjìgbò ńlá fẹ́ rí o, àwọn la fẹ́ rí fún iṣẹ́ ìwádìí. Wọ́n ní bàbá ò tí ì sọ̀kalẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn lára àwọn alámòjútó ààfin wọ́n yọjú sí wa. Nígbà wọ́n sì yọjú sí wa, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n fún wa lọ́jọ́ míì. Nígbò di ọjọ́ tí a padà lọ, a tó padà lọ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ kú ti mọ̀ pé kọ́lọ̀ ó sọ àlọ́ àwọn tá a ṣiṣẹ́ ìwádìí ni. Nígbà padà lọ, wọ́n sì pe ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ọba sí wa, Mọ́gàjí. Nígbà wọ́n dé, wọ́n lọ bá bàbá. Bàbá wa Ògìyàn, wọ́n kọ̀ jálẹ̀ láti rí wa o, wọ́n kọ̀ jálẹ̀ láti wa. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Èjìgbò tẹ́ ẹ pè wá pé a rí bá ẹ ṣe lọ ààfin, bẹ́ẹ̀ ṣe dá ààfin àti gbogbo ìwádìí yín, kí ló dé àgbọ̀n nǹkan kan? Bàbá ní èsì tán ní bàbá fún wa ni pé ká lọ sí fásitì Ìbàdàn, pé gbogbo tá a bá fẹ́ mọ̀ nípa Èjìgbò á bá níbẹ̀. Ṣùgbọ́n tí ò jẹ́ kí ààrẹ òpìtàn bínú ni wípé bàbá ti dàgbà. Mo rò pé bàbá wa ọba Èjìgbò, Ògìyàn Èjìgbò, ọdún 96, 86 years ní bàbá, 86 years ní bàbá. Mo sẹ́yìn náà ti mọ̀ yí pé ìwọ̀nba ibi ìgẹrẹjẹ Yorùbá nínú là ń bá gbà, ìdínú tá a fi bínú. Ṣùgbọ́n ètò gbọ́dọ̀ wà, àwọn olóyè máa ń bẹ nílùú, pàápàá iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó ṣe pé ọ̀ràn káàkiri àgbáyé ni. Àwọn olóyè á máa wà nílùú, àwọn èèyàn á máa wà nílùú pé tó tí nǹkan báyìí bá wá o, àwọn wo la tún lè rí abèrè ńgbà náà. Àmọ́ wọ́n láwọn ó pè wá, ṣùgbọ́n àfi bínú. Àmọ́ wo gbọ́, à ń sọ ilé ìkábà lè mọ tá à ń kojú àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ rò pé àti ìdélùú yín, torí ní àná nígbà ní àbẹ̀ fáwọn ìlú wo làwọn ìfẹ́ ká lọ, a rí báwọn èèyàn ṣe kọ̀ọ̀kan lọ, ó lé ní 300, 300 àtẹ̀ránṣẹ́ tá a ti rí lórí Facebook, ó lé ní 300. Mo rò pé ìlú Èjìgbò iná ní ìlú ìṣẹ̀ǹbáyé tó jẹ́ ìkẹjọ tá a lọ. Èjìgbò ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni o, Èjìgbò ìṣẹ̀ǹbáyé, kìí ṣe Èjìgbò ti ìpínlẹ̀ Èkó, lẹ́gbẹ̀ẹ́ ìlú Ìsọlọ̀ lọ́dọ̀ ọba bàbá mi, Ọba Kàbírù Agbábíàká, ọba Ọ̀sọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀. Yín sì kàn sí bàbá o, yín sì kàn sí bàbá. Torí pé tá a bá sọ̀rọ̀ nípa ìlú tí ààrẹ òpìtàn gbé, tó ṣe pé bẹ́ẹ̀ mo ti bá òde pàdé, ìlú Ìsọlọ̀ jẹ́ kan o. Síríìtì bàbá ìgangan mo tún wá gbé ní Ìsọlọ̀, nọ́mbà 4 Agbábíàká, nọ́mbà 4 Agbábíàká ẹni mo gbé ní Ìsọlọ̀ ló gbé Agbábíàká yìí lórúkọ bàbá tiwọn, bàbá wọ sọ́lọ̀ ti òní, ọ̀nà bàbá wọ sọ́lọ̀ ó tó bọ̀ gùn fún wa. Ìlú nígbà tá a padà lọ sí ìlú Èjìgbò lẹ́lẹ́ẹ̀kejì, ibẹ̀ mo tún wá ń bẹ ọmọ mi ojú tó lé ẹ̀já tó béèrè àwọn ìlú wo ló súnmọ́ wa, dípò ká fi padà sí bá a ṣe ń bọ̀, àwa rìn síwájú. Mo wá béèrè, ẹjọ́ o, ọ̀nà tó lọ tààrà yìí, ọ̀nà ibo wọn lọ? Wọ́n lé ọ̀nà ìlú Òkò ìlú lọ. Ìlú Òkò, Òkò bẹ́ẹ̀ ni ọjọ́ ìlú kẹsàn-án tá a fẹ́ mórílé. Ìlú Òkò ni ọ̀nà yìí lọ. Tá bá sì sọ̀rọ̀ nípa ìlú Òkò, Òkò jẹ́ ọmọ Ọ̀rànmíyàn, Òkò jẹ́ ọmọ Ọ̀rànmíyàn, torí pé kíní kan bẹ tí ọ̀yáwó èèyàn ìjọba bá ní kọ̀rọ̀ wá. Ǹjẹ́ Òkò jẹ ọba àbí ọ̀jọba? Ìjọjọba a gbọ́ pé nínú àwọn ọmọ Ọ̀rànmíyàn tó jẹ́ Aláàfin, Àjàká jẹ, Ṣàngó jẹ, bóun tó kó ṣe jẹ́ o, sókò jọba àbí ọ̀jọba, ọ̀rọ̀ ń bọ̀, ẹ gbọ́ ìtàn, ẹ sì gbọ́ iṣẹ́ ìwádìí, ń sì mú ẹ̀rí wá nínú ìtàn àti oríkì àti àsámọ̀ ọ̀rọ̀. Nígbà táwa ń lọ, mo wá rí wípé ìpínlẹ̀ Ọ̀ṣun la wà, ìlú Èjìgbò àti ìlú Òkò ìní ń jẹ́ ààlà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ojú ọ̀nà burú jáì, ojú ọ̀nà burú jáì, ó burú jáì, àmọ́ Ọlọ́run bá wa wà á àárín púpọ̀ tá a fi súnmọ́ ìlú Òkò. Nígbà sì wọ ìlú Òkò, àbáwọ̀lú gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn tó tún ṣe olóyè Olúbàdàn, ààfin ọba là ń béèrè. Báyìí ni mo ṣe gbéra o, tá a sì forí lé ààfin Ọ̀rànmíyàn Òkò, tàbí ká sọ pé ààfin Olókò ti Òkò Ọ̀rànmíyàn. Nígbà tá a dé ààfin, inú mi dùn pé mo rí ẹ̀ṣọ́ bàbá. Wọ́n sì pa bàbá sì ń rẹjú lọ́wọ́. Mo sì ṣàlàyé. Wọ́n pe akọ̀wé bàbá fún wa. Mo tún fi wọ́n láwọn àwọn wà lẹ́nu iṣẹ́, a sì fi káàdì ìdánimọ̀ ńlẹ̀ pé ẹ pè wá o, ẹ pè wá o, kan báyìí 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 là ń ṣe. Àmọ́ àánú ṣe ni pé akọ̀wé bàbá wa kábíyèsí, wọn ò pe ààrẹ òpìtàn, wọn ò pe ààrẹ òpìtàn. Àmọ́ nígbà ó tún yá, ààrẹ òpìtàn tún padà lọ sí ìlú Òkò. Mo tún padà lọ sí ìlú Òkò lẹ́yìn ọjọ́ kẹta, a tún padà lọ sí ìlú Òkò. Nígbà àdẹ̀wọ̀ ìlú, inú wa dùn yìí pé abábàbà wa Ọ̀rànmíyàn Òkò, abábàbà wa gan nínú ààfin. Mọ̀nà tá o kábíyèsí o, mo sì fìlà forí adé o, mo sì ṣàlàyé ẹni tí mo jẹ́. Inú kábíyèsí dùn púpọ̀. Inú kábíyèsí ní tá a fi ẹ̀rí péjọ alákọ̀ọ́kọ́ kábíyèsí ń bẹ, àmọ́ ní wọ́n ní wọn èso kalẹ̀ àárí wọn. Nígbà wa lọ lẹ́lẹ́ẹ̀kejì, inú kábíyèsí dùn. Ẹ rí i pé èmi àti kábíyèsí Ọ̀rànmíyàn Òkò àjọyà àwòrán tá a gbé sórí Facebook. Bàbá yìí ṣe àdéhùn yìí pé tó bá di ọjọ́ ìṣẹ́gun Tuesday, eléyìí ti jẹ́ rìn ẹnì ká wá wípé ká wá gbọ́ ìtàn. Àmọ́ inú mi dùn pé bàbá tún pè mí pé kò kíní òní lè wáyé o, àmọ́ fẹ́ kó bọ́ sí ọjọ́ Ẹtì òní, ọjọ́ Jímọ̀, kó bọ́ sí ọjọ́ Ẹtì òní, ọjọ́ Jímọ̀, torí wípé àwọn fẹ́ kí ọjọ́ náà ni wọ́n máa ń ná ọjà ọ̀dọ̀ àwọn ọ̀rọ̀ ọ̀run ni wọ́n máa ń ná ọjà wípé. Àmọ́ ńgbà tí ó di àárọ̀ ìdájí fúnra bàbá ni wọ́n náà ti pè mí pé àwọn ń lọ sí Àbújá, àmọ́ táwọn bá dé á mú ọjọ́ míì. Èyí ẹ rí i pé kábíyèsí ṣe dáadáa, kìí ṣe pé àìsẹ̀ wàá dọ́dọ̀ wọn, torí irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ bòmí o. Tá a dé bòmí ìtàn ẹ wo orú tí mo sọ nípa ìlú Awó, tó sì pé gbà tá a dé ìlú Awó tán ẹni wọ́n tó sọ fún wa pé kò sáyè, àti ìgbà tọ́jọ́ súnmọ́ tó ṣe pé bí ẹ̀ẹ̀mẹrin iná ti yẹ kínní ní ìlú Awó inú. Àmọ́ kábíyèsí ti jí pè mí ìdájí, wọn òwúlẹ̀ já kúrò ní ìlú Ìbàdàn tí wọ́n fi sọ fún wa. Mo sì fi ń da yín lójú pé nínú ìlú tá a fẹ́ gbọ́ ìtàn tá a sì fẹ́ kẹ́ ẹ rí iná ni Òkò Ọ̀rànmíyàn, a sì fẹ́ sọ àwọn òkó tún pọ̀ o. Gbogbo ibi tí òkó bá wà iná ni bàbá wọ́ sọ fún wa, ni bàbá wọ́ sọ fún wa. Mo rò pọ́ jẹ́ ìlú kẹsàn-án báwọn. Nígbà mo wá wà lóko ìlú ọ̀nà abo ní ọ̀nà yẹn tó lọ tààràtààrà, wọ́n ní ọ̀nà Ìjàdó. Nígbà mo gbọ́ Jàdó, ara mi bù má sọ, ìlú Balógun Ìbíkúnlé Ìbàdàn ní Kìnìún Oníbùdó, ìlú Ìjàdó tá a ti bí rèé, tí mo sì ti ń ṣiṣẹ́ ìwádìí nípa rẹ̀ ní ọdún 4 sẹ́yìn, tó ṣe pé nǹkan kan ti ń dá mi dúró láti sọ ìtàn Balógun Ìbíkúnlé ní tààràtààrà ní pé èyí tí ì lọ sílùú Ìjàdó. Bàbá ní ojú tó lé. Níjọ́ tá a kọ́kọ́ lọ tá a fi ráàyè rí bàbá mi Ọ̀rànmíyàn, a fẹ́ lọ sí Ìjàdó ńjọ́ náà, ṣùgbọ́n a bá bẹ́ná sọ́kọ̀ kí kì bá bẹ̀rẹ̀ sí ní dà wá láàmú. Inú mi sì dùn, ẹ̀ṣọ́ bàbá wa Olóko Ọ̀rànmíyàn, àwọn náà wọ́n kún wa lọ́wọ́ tá a fi rí i ṣe. Ojú tó lé sórí bó ṣe wò yìí, jáyà máa gbé lọ sọ́sọ́gbó, torí tó bá fi lè paná mọ́ wa lọ́wọ́ bóyá nígbà wá sí ọkọ̀ tátà wá padà lọ, làwa fi wá tó gbéra o, làwa fi forí lé ìlú Ìjàdó. Mo sì rò pé a fi gbogbo bá a ṣe lọ láti Òkò sí Ìjàdó, ojú ọ̀nà ń burú tán yányán. Tó bá sọ pé nǹkan burú tán yányán, ojú ọ̀nà tó burú ni láti Òkò sí Ìjàdó. Nígbà dẹ̀dẹ̀ ìlú Ìjàdó, a béèrè lọ́wọ́ àwọn èèyàn, ṣé baálẹ̀ là ń jẹ nílùú ni àbọ̀bá? À ń béèrè baálẹ̀ Ìjàdó, wọ́n ní rárá o, kìí ṣe baálẹ̀ o, Oníjàdó, Olújàdó ti Ìjàdó, ọba ni à ń jẹ́ o. Mo sì lọ, èmi àti bàbá ríra, a sì jọ sọ̀rọ̀, inú bàbá dùn púpọ̀ púpọ̀. Kódà ìfọ̀rọ̀wérọ̀ tiwọn náà ó yẹ kó wáyé lónìí, ṣùgbọ́n gbà títí òkó ti yẹ, afẹ́ fi òkú kan pẹyẹ méjì. Bàbá náà sì pè mí, àwọn náà tọrọ gáfárà, torí àlẹ́ sọ pé ọmọ ọmọ Jésù àní bàbá tọrọ àforíjì, bàbá tọrọ gàyà ìpètò àárẹ̀ òpìtàn má bínú o. Àmọ́ ní bàbá èyí náà lẹ́ni mí, ibi tẹ́ ẹ bá rán mi ibẹ̀ náà ni mò ń lọ.
Tá a bá gbàgbé, mo fi hàn wá ojú ọ̀nà inú igbó kìjì tó ṣe pé èmi àtọ́jú tó lé nìkan là ń lọ nínú ọkọ̀. Ìlú wo? Ẹ rí i pé ìlú Ìjàdó ló jẹ́ ìlú kẹwàá, ìlú kọkànlá iná ní ìlú Kúta, Òwu Kúta. Nígbà tá à ń lọ, ìlú Kúta kìí ṣe àjèjì fún Ààrẹ Òpìtàn. Ìlú Kúta kìí ṣe àjèjì fún Ààrẹ Òpìtàn. Torí náà bí mo ṣe dé ìlú Kúta tí mo pe bàbá mi, bàbá mi ní pé Ààrẹ Òpìtàn àwọn ò fún ọ ní ọjọ́ tó wà. Bàbá gbé pè mí pé àwọn ti rí o, torí pé tá bá sọ̀rọ̀ nípa àwọn ọba tí ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Òpìtàn, ọ̀kan pàtàkì ní ọba wa o, Ahmed Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbósù. Bàbá yìí ṣe àtìlẹ́yìn púpọ̀ púpọ̀ fún Ààrẹ Òpìtàn. Kò sì wá sí ètò mi kan tí bàbá wo Olówu Kúta tí kì í wò. Bàbá làwọn ti rí gbogbo bí mo ṣe ń lọ, wọ́n sì ṣe àdéhùn. Àmọ́ níjọ́ tí bàbá fún wa, bàbá tún ní ibì kan tó ṣe pàtàkì tí wọ́n lọ. Èmi ò jẹ́ kí a lè ká lè ṣe kí ni o, ká lè rí ìfọ̀rọ̀wérọ̀ àti ìtàn pẹ̀lú bàbá wa Olówu Kúta. Àmọ́ nínú àwọn olóyè àgbà kábàá lè mọ̀ yí pé bàbá fi wá sọ́kàn, bàbá ní kí ọ̀kan pàtàkì nínú àwọn olóyè àgbà ìlú kí wọ́n wá yọjú sí wa. Olóyè tán sì wá yọjú sí mi, ẹ̀pẹ́ mi náà ọmọ Kúta ni mí, ẹ̀ tó pé àmọ̀ra dáadáa náà ni wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ìgbà tí ìfọ̀rọ̀wérọ̀ yóò bá wáyé, ẹ rí pé a ti fi àwọn nǹkan tí bàbá wa ṣe ṣe àtúnṣe ààfin gbogbo ẹ̀ láfihàn wá, àti àwọn ìsọdọ̀tun àti ìlú. Ẹ rí pé ibi afárá tá a sí tó sokúta àti ẹdẹ pọ̀, gbogbo ẹ̀ náà ni a ṣe àfihàn rẹ̀ fún wa. Torí náà mo kí bàbá mi Olówu Kúta. Pẹ̀lú ìlú Kúta, ó jẹ́ ìlú kọkànlá tí Ààrẹ Òpìtàn lọ lórí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021. Ọgbẹ́ tí mo kúrò nílùú Kúta, iná ni mo forí lé ìlú Ilé Ogbó, mo forí lé ìlú Ilé Ogbó lọ́dọ̀ láàfin bàbá mi ọba Habib Agbájé Olú Ilé Ogbó. Ẹ wá wo nǹkan o. Orúkọ ìlú Ilé Ogbó wà lára àwọn ìlú tá a sí nígbà fẹ́ lójú pé à ń lọ. Mo sì lóǹkẹ̀ ẹ̀rọ bàbá mi lọ́wọ́, àmọ́ ń pe bàbá mi. Nígbà tí màá dé ààfin ìgbẹ́jọ́, mo ti bá bàbá. Lẹ́yìn ìgbà wọn jíṣẹ́ fún wọn tán, bàbá ní kí n máa bọ̀, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Ṣé àgbàgbé wípé Life Direct ìlàgbé ètò àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá mi Olú Ilé Igbó ọba Habib Agbájé. Lẹ́yìn ìgbà yẹn bàbá sọ nǹkan tó wú mi lórí. Bàbá fi odidi ilé wọn kan lẹ̀, ilé tó ṣe pé ó ṣe rí gidi tó bojú wò fílẹ̀ pé ẹ fi ṣe ilé ìwòsàn fún aráàlú, ọ̀fẹ́ sì ni oògùn àti ìtọ́jú ń bẹ, ọ̀fẹ́ ni oògùn àti ìtọ́jú. Ẹ̀rí pé a fi gbogbo ẹ̀ náà hàn wá. Lẹ́yìn ìgbà náà bàbá wò yí pé tó àtijọba ilé là ń gbé, ilé tuntun tí bàbá ẹ̀sẹ̀ kọ́ síwájú ààfin tó ṣe yí pé àwọn ò ní lọ gbé Ìbàdàn, àwọn ò ní lọ gbé Èkó, àwọn fẹ́ kí ìdàgbàsókè àti ọ̀làjú bá Ilé Ogbó lásìkò tàwọn, ìlú ìlú làwọn náà máa gbé. Lẹ́yìn ìgbà tí bàbá tún ààfin ṣe tán, àwa tá a máa lọ ààfin tẹ́lẹ̀ la mọ̀ bá ààfin ṣe rí. Tí ó bàbá wa ọba Àbíbù Àgbájé sọ ààfin di tuntun tán, wọ́n tó wá kọ́lé tiwọn. Bàbá ní kí ni Ààrẹ Òpìtàn kò tí ì tán, àmọ́ lọ́mọ kan sórí ọ̀nà tó ń wò ó tó la ìlú kọjá tó lọ jáde padà sí Ìwó òun. Ọmọ tiwa lọ́mọ̀ sí ọ̀nà òun kì í máa ṣèjọba. Mo fi ń dá wa lójú pé ọ̀nà ti pé ọdún kan àbọ̀ tí ò sì bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tí ìjọba ìbílẹ̀ àbí ìjọba ìpínlẹ̀ ń ṣe ní ti ń bàjẹ́. Ta ló á ṣe ọ̀nà yìí? Wọ́n ní ẹnjìnìà Lánrè Adélékè ni. Àwọn Adélékè ṣèyún nìkan, wọ́n ló tún wá ń kọ́ pápá àṣeré ìdárayá oníranran gìrìwò tó ṣe pé 300 acres of land ni ló fi ń kọ́. Mmalẹ̀ èhé sáà lè débẹ̀, àkábíyèsí ni wọ́n mú ọ lọ. Ẹ sì ní pé a ṣe àfihàn rẹ̀. Wọ́n jọ ìwà pé àkọ́kọ́ irú ẹ̀ lélẹ̀ tí wọ́n bá parí rẹ̀ ní Áfíríkà, àkọ́kọ́ irú ẹ̀ ní tí wọ́n bá fi lè parí ẹ̀ ní Áfíríkà, pé kódà àwọn FIFA wá táwa lẹni tó ń ṣe òun lọmọ ìlú Ilé Ogbó tá à ń pè ní ẹnjìnìà Adélékè Lánrè ni. Torí náà o, èmi àti ẹnjìnìà Adélékè Lánrè ń sì wá wọn o pẹ̀lú àṣẹ bàbá wa ọba Àbíbù Àgbájé. Àjọ ní ìfọ̀rọ̀wérọ̀ nípa ibi tíṣẹ́ dé, ẹ̀rí pa fi gbogbo ẹ̀ hàn wá, gbogbo ibi tíṣẹ́ dé gbogbo ẹ̀ la fi hàn wá.
Pé sẹ́sì lọ ń bẹ̀ ní gbogbo ìgbà ẹni fún ìdàgbàsókè ìlú Ilé Ògbó. Ẹni pé mo sì sọ fún wa pé káwa náà máa rántí ilé. Kìí ṣe dandan ni ká gbé nǹkan wá sí Ìbàdàn, ká gbé nǹkan lọ sí Èkó, ká gbé lọ sí Òṣogbo. Ẹja máa rántí ìletò wa, ẹja máa rántí ìletò wa. Lẹ́yìn ìgbà tí mo kúrò ní Ilé Igbó tí ń ṣe ìlú kejìlá, mo bá kọrí sí ààfin bàbá mi, ọba Olúwo tilẹ̀ Ìwó, torí pé ilé náà mo tún wà. Tá a bá sọ̀rọ̀ nípa ọba tó ṣe pé kìí ṣe pé wọ́n ẹ̀sẹ̀ mọ́ júwe ààrẹ òpìtàn olóyè Lájí Àbáàsì fún ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà, kábíyèsí o. Ẹ mọ̀ pé bàbá ni wọ́n jẹ́ sí ààrẹ òpìtàn, bàbá ni wọ́n jẹ́ sí ààrẹ òpìtàn. Nígbà mo dé ìlú Ìwó, a rí i pé bàbá ní ètò kan tí wọ́n fẹ́ ṣe lọ́sẹ̀ tó lọ, tó gbé kùrùkẹ́kẹ́ láti fi Délé Muhammadu jẹ oyè ààrẹ atáyéṣe tilẹ̀ Ìwó ẹni wọ́n ń ṣe lọ́wọ́. Ṣùgbọ́n bàbá ṣàdéhùn pé ààrẹ òpìtàn, èmi náà bàbá ààrẹ, ìgbà tó bá ti yá mọ̀ bọ̀ mọ̀ bọ̀, torí pé bó ṣe ń lọ káàkiri ó dùn mọ́ wa nínú. Mo ti pé bàbá mi ọba Olúpọ̀n ní ọba Olúpọ̀nà ti ìlú Olúpọ̀nà, torí pé Olúpọ̀nà yìí kò jìnnà sí Ìwó púpọ̀. Tá bá sì ń sọ̀rọ̀ nípa ìlú tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ gbọ́, ìlú Olúpọ̀nà ó ní nǹkan kan tó yàtọ̀ sí gbogbo ìlú tí mo lè dé nílẹ̀ Yorùbá. Ó ní nǹkan kan tó yàtọ̀. Tí n bá ń gbé òṣùbà kan fún gbogbo ìlú nílẹ̀ Yorùbá, ìlú Olúpọ̀nà yìí máa gbé òṣùbà mẹ́ta mẹ́ta, méje mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, mọ́kànlá, títí ó fi dé 21 ìní máa gbé fún Olúpọ̀nà. Kí ló fà á ni wípé ṣé ẹ gbàgbé pé ní ọdún 1840 tí àwọn Fúlàní ti ń gbalẹ̀ Yorùbá, ká tó sọkọ fún wọn àwọn olórí burúkú apààyàn ní ogun Òṣogbo, Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn ọmọ Olúpọ̀nà ni. Balógun Ọ̀dẹ́rìnlọ tó jẹ́ balógun fún Ìbà Olúyọ̀lé Ìbàdàn, ọmọ Olúpọ̀nà ni. Mo sì pé kábíyèsí o, bàbá wa ọba Olúpọ̀nà yìí pé tó à ń bọ̀ o, a fẹ́ wá ṣe iṣẹ́ ìwádìí. Bàbá yìí ti fún wa láàyè, àmọ́ ńgbà tó kù ọ̀la, bàbá jóyè wa fún ìdí kan àbí kejì kò lè wáyé. Wọ́n sì fún wa ní òǹkà ẹ̀rọ olóyè kan pé ká pè é, a sì pè wọ́n, a bá wọn sọ̀rọ̀, àmọ́ olóyè òun ò tí ì pè wá padà lẹ́yìn ìgbà náà. Ká bàa lè mọ̀ pé gbogbo àwọn ìlú tí a kọ pa ń lọ gbogbo ẹ̀ náà ládé, ibi tá a ti ń bá àwọn ìjákulẹ̀ kọ̀ọ̀kan pàdé, àti ibi tá a ti ń gboríyìn, àti ibi tó ṣe pé sábàbí ni, gbogbo ẹ̀ náà là ń sọ. Nígbà tó yá, mo tún forí lé ìlú kan tá à ń pè ní Ìkónífin. Nígbà mo kúrò nílùú Ìwó, ọ̀nà yìí ó lọ sí Amẹ́rì, àmọ́ mo máa ń rí ọ̀nà Ìkónífin, mo máa ń rí lọ́nà apá òsì. Báyìí ni mo ṣe gba abẹ̀ dípò ká fi yà sí ọ̀nà tá a bá dé ọjà Òrì ní Ìwó, ọjà Òrì ní Ìwó, dípò tá a bá wá lọ sọ́nà Amẹ́rì, tá a bá lọ sọ́nà, tá a bá padà sọ́nà ọ̀nà Ẹdẹ, ọ̀nà Òṣogbo, tá a bá lọ tààrà, dípò tá a fi wá yà sí ọ̀nà ìlú Amẹ́rì, mo forí lé Ìkòyí nífin. Nígbà mo lọ akan ìlú ọba Moro lójú ọ̀nà, àmọ́ àtẹsẹ̀ dúró. Gbogbo ojú ọ̀nà láti Ìwó dé ọba Moro ó bàjẹ́ tán yányán, débi wípé àárín ìgboro ọba Moro gan kò tiẹ̀ ṣeé rí. La fi ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iṣẹ́ àgbẹ̀ ní sí àwọn èèyàn agbègbè ẹ̀já mójútó. Nígbà dé ìlú Ìkòyí nífin, àgbà ààfin lọ abá bàbá wa, kábíyèsí sì gbà wá tọwọ́ tẹsẹ̀ ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Á rí ẹ á padà lọ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, á padà lọ. Ẹ àìlọ ní ọjọ́ tí bàbá wa fún wa, àní bínú, àní bínú látọ̀dọ̀ ààrẹ òpìtàn èló tí wàá sì pè wọ́n torí àwọn nǹkan kan àti nǹkan míì tó yọjú. Pẹ̀lú ìlú Ìkòyí nífin, Ìkòyí nífin jẹ́ ìlú àwọn Ìkòyí, Ìkòyí lófin ló di Ìkòyí nífin, Ìkòyí lófin. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn òkè gìrìwò, òkè ńlá ló yí ìlú yìí ká. Nígbà mo wá ń lọ, mo wá béèrè pé tó bàbá o, títì tó lọ tá à ń bá bọ̀ láti Ìwó, ọ̀nà ìlú wo ló tún lọ? Bàbá ní Ifẹ̀ Ọ̀dàn ńlọ́lọ́. Mo wá rántí pé mo mọ̀ ní bàbá mi kan bí olóyè Ifẹ̀ Ọ̀dàn tó pé ọ̀rẹ́ mi ni bàbá mi ni bàbá dáadáa. Bàbá ní kábíyèsí bò ló ṣe jìnnà tán. Kábíyèsí ní àwọn bíi ṣọ́ọ̀ṣì bíi nǹkan kẹ̀lẹ́kẹ̀tẹ́ fi dé ibẹ̀ torí pé kò ju Kìlómítà 2.5 lọ sí Ìkòyí nífẹ̀ẹ́. Ìdí nìta tó fi gbéra tá a fi forí lé Ifẹ̀ Ọ̀dàn. Mo rò pé a ṣe fi gbogbo ẹ̀ hàn wá bá a ṣe béèrè lọ́wọ́ àwọn èèyàn lójú ọ̀nà pé Ifẹ̀ Ọ̀dàn yìí bó ni o, bó lọ́nà tá a fi dé Ifẹ̀ Ọ̀dàn, tí mo sì gba ààfin bàbá mi Àdìmúlà Ifẹ̀ Ọ̀dàn lọ. Ìjọ́ tí mo wọ Ifẹ̀ Ọ̀dàn, kódà bàbá ń fi èèyàn joyè níjọ́ náà lọ́hùn. Ìlú ni wọ́n fi wá kí wa káàbọ̀ nígbà wọ́n ti rí ìlẹ̀kẹ̀ lọ́wọ́, tí wọ́n ti rí ìlẹ̀kẹ̀ lọ́rùn, àwọn onílù ti mọ̀ pé olóyè nu. Mọ̀nà tán fún bàbá mi o, mo ní tò bàbá o, èmi ọmọ yín náà ni o, ààrẹ òpìtàn, olóyè lèmi náà o, olóyè Olúbàdàn ni mi. Tá a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn òpìtàn, ìdí tí bàbá fi wá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tẹ́ fi fún wa ní oyè ààrẹ òpìtàn, oyè ààrẹ òpìtàn. Mo sì ṣàlàyé gbogbo nǹkan, inú bàbá dùn àti àwọn olóyè ìlú, wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀. Kódà wọ́n ń retí wa ìpè ká wá o, ká wá gbọ́ Ifẹ̀. Àdìmúlà ni à ń jẹ ní Ifẹ̀ Ọ̀dàn o. Ẹ bá sà ti gbọ́ Ifẹ̀, ti mọ̀ pé aráalé Ifẹ̀ ni wọ́n. Ó jẹ́ àwọn ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ tá a lọ o. Ó jẹ́ pẹ̀lú Ifẹ̀ Ọ̀dàn náà ló jẹ́ ìlú 14 tá a dé ààfin wọn, yàtọ̀ sáwọn ìlú tá a gbà kọjá, ìlú 14 tí a dé ààfin wọn. Torí kí ló dé? Ìgbà ẹ̀yin tẹ̀ ń béèrè pé ń bo mo lọ o, ń lọ jìnnà o. Ìrìn àjò 2021 náà la bá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Bó ṣe jẹ́nu, mo rò yí pé àwọn a tún tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ ní àwọn ìlú míì tá a tún máa gbé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ wa lọ. Àwọn ìlú tẹ́ ẹ bá fẹ́ ká lọ, ẹ lè máa pè wá. Àtẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀, kì í ṣe tẹ́nìkan lè dá ṣe o, kì í ṣe tẹ́nìkan lè dá ṣe. Ẹ rí wípé ó náni lówó, ó náni ní wàhálà, ó náni ní ẹkú rọ́jú, ó náni ní sùúrù, ó sì náni ní ìfaradà. Torí wípé ẹ̀yin náà mọ̀ gbọ́dọ̀ àṣùgbọ́n adúpẹ́ ìtọ́ inú wa fi dùn ní pé ìpínlẹ̀ Ọ̀ṣun ó jẹ́ ìpínlẹ̀ alálàáfíà púpọ̀, ó jẹ́ ìpínlẹ̀ alálàáfíà púpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ àdúpẹ́ bó ti wù kó rí, Ọlọ́run ní ń sọ wá lọ, ní ń sọ wá bọ̀. Ǹtẹ́ bá fẹ́ pè, tẹ́ bá fẹ́ dá sí ètò, ẹ lè pè sórí +234 +234 X 0 23 68 74 32, lẹ́ẹ̀kan sí +234 X 0 23 68 74 32. Ẹ lè pè sórí WhatsApp, ẹ lè pè sórí WhatsApp. Ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021 iná la wà ní orí rẹ̀. Àwọn tá a bá fẹ́ pè, tá a bá fẹ́ dá sí ètò, ẹ̀yàn tàgbé kínní máa ń dìlé lọ́dọ̀ àwọn èèyàn tá ẹja fi àsìkò díẹ̀ lẹ̀. Iná ni a lè pè sórí +234 +234 X 0 23 68 74 32. Iná la fi lè dá sí ètò, la fi lè dá sí ètò. Àwọn tá a bá fẹ́ pè, tá a bá fẹ́ dá sí ètò tí òní. So iná lẹ́ẹ̀kan tí a bá fẹ́ dá sí ètò, ẹja pè sórí +234 +234 X 0 23 68 74 32. Iná la fi dá sí ètò.
Àbọ̀ tó ní bá mi yẹ ìwọ lẹ́sẹ̀ kan ní nílé ọba gidi. Ìwọ ìwò ìwò tí odídẹrẹ́ pè tí ó lè pè tán. Ìwọ onílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ni wọ́n mọ̀ wọ́n fi délé nílé wọn.
Oníwà ọmọdún wọba tẹ́ni ìgbàlá ọmọ àtẹ́ni tó mìírí ìwó ìwò ìwó. Ìwọ tí odídẹrẹ́ pè tí ẹnu rẹ̀ kákò rokoto. Odídẹrẹ́ òjì àmàbí ó gbégbá lọ́dẹ bàbá tó bí wọn lọ́mọ. Ìwọ ọmọ akáwọ́ sowó, ìwọ akábí sọ̀rọ̀, ìwọ ìwò ìwò tí odídẹrẹ́ pè tí ẹnu rẹ̀ kákò rokoto. Ibẹ̀ ní sẹ́lẹ̀ òkìkí mi dáadáa.
Ẹja gbé pè, ẹja gbé pè, ẹja gbé pè.
Ẹ kú ọ̀sán o.
Hello, ààrẹ.
Ẹ kú ọ̀sán.
Ẹ káàsán sá o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọlá Onípẹ̀kun lórúkọ mi láti Àbújá.
Láti ìlú Àbújá, ọmọ ìlú wo lẹ́yìn o?
Ọmọ Èkó ni mí.
Èkó, àgbẹ̀ ìlú wo lẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Èkó? Ìlú wo nípínlẹ̀
Like Lagos Island, Lagos Island.
Ọmọ Èkó gangan nu. Ẹ̀yin rẹ̀ sọ pé Lagos Island o, Èkó gangan nu. Tó ẹ bá wa dá sétò Ààrẹ Òpìtàn yín náà lórí ètò ìtàn Yorùbá. À ń gbọ́ yín o. Ó ti já, ojú òpó ń ti já, ojú òpó ń ti já. Èyí tẹ́ bá fẹ́ pè +234 80, +234 80 743, +234 80 23 68 7432.
Ibẹ̀ ní sẹ́lẹ̀ àpèsè Àdìo. Àdìo mi bẹ nílẹ̀ ẹ̀bí kan máa ń bá mi tọ́jú rẹ̀ ọmọọba Àdìo ti bẹ ní koro òun kọ́. Ìwọ ọmọ akáwọ́ sọ̀fọ́, ọmọ akábí sọ̀rọ̀. Ẹ̀yin lọ́mọ ìwọ ìwò ìwò tí onídẹ̀rẹ́ pẹ̀ tí ẹnu rẹ̀ kakó. Onídẹ̀rẹ́ ò jẹ́ kí n mọ̀ kí wọ́n gbé gbà lọ. Ọmọ mo lúpọ̀ àgbẹ̀ ni wọ́n mọ bá ìyàmù. Àgbẹ̀ ni wọ́n mọ lọ́la ti sákẹ́kẹ́. Àwọn làlà gbé ọmọ lọ́la ti kàbàjà. Ìwọ tí ó bá tó ní kọlà yóò sì mọ tẹran ní bàbá tó bí wọn lọ́mọ. Àgbẹ̀ ọmọ lọ́la tí kàbàjà. Ǹlẹ́ àgbẹ̀ ọmọ lọ́la tí wà fàbẹ́mọ̀ ìdí sẹ́nu abẹ jẹ́jẹ́ kí ọmọ lọ́la tí kò fẹ́ jùlọ. Èrò jẹ̀ ní àgbẹ̀ bọ́ ọba ti lódò ọba kọ́ dúró. Ojú oró wọn ìjẹsẹ̀ ẹ̀yẹ tómi nínú ilé wọn. Ìrọ̀kẹ́rẹ́ ò jẹ́ kómi ọba wútúrú. Omi ọba fẹ́ tòrò níní. Kí làkárí mú bọba mú bọ́ sùkárí mú bàjágun. Òòṣà méjèèjì wò kéèkì yán bẹ́ẹ̀ ni kéèkì ẹ̀kọ́ balẹ̀balẹ̀ ògùn ni wọ́n tán lọ́wọ́ ọba. Jágbánigbá ni wọ́n mú lè lónìí ọmọ arẹ́gbẹ́ abẹ. Ọlọ́tún nípò yìí ni wọ́n jẹ́ ọmọ ẹ̀rù mọ́fà. Àgbẹ̀ ni wọ́n èyí gbowó lànà ẹ̀yìn. Ẹni bá gbowó lànà ẹ̀yìn gbẹ̀gẹ̀dẹ̀ là ń bí abẹ́wọ́ wọn. Àjẹ́ ní àgbẹ̀ ọmọ oníwọ̀ ọmọ olùkọ́ba ọmọ tẹ́nigbọ́lá o ìwọ onílẹ̀kùn wọn ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ìwọ̀wà wẹ́wẹ́ ni wọ́n fi tọ́lé lóde ìwò lè tẹ́nigbọ́lá ọmọ atẹ́ni tó mèrè àwọn ọmọ ẹgbẹ́ ọmọ olólà àti ìfẹ̀jẹ̀wẹ̀ ẹ̀rọ jẹ̀ ní àgbẹ̀sẹ̀ ẹgbẹ́ kì í ní kì í yanu ni. Mo lé ní àgbẹ̀ ọmọ dákódákó àgbẹ̀mọ dábòdábò ọmọ dádọ̀dádọ̀ ọmọ ògbókó lára inú gbẹ̀rẹ̀ ìjà ọmọ òkàlẹ̀ òwò kídọ̀ káàsán ọmọ òjáwé tuntun gbọdọ̀ lẹ́nu máa pè ìgbẹ́dọ̀ tó aládọ̀dọ́ bìrìbì mọ́tò ìka ládọ̀dọ́ ọmọ ìgbàgbé mo ti dá àdọ̀dọ́ mi jẹ́ ìwọ ọmọ odò wọn bá ti jẹ́ tẹ́lẹ̀ gbọ́lá.
Ọmọ jákójákó.
Ìwọ ìwọ ni ìwọ jẹ́. Ìwọ.
Ẹ mo gbẹ́rẹ̀ kan náà tó pè é pé àwọn fẹ́ ká sọ̀rọ̀ nípa kí lorúkọ ẹ̀, àwẹ̀ àwẹ̀. Ẹ máa kọ́ tẹ́ bá fẹ́ kọ ní èdè Yorùbá, torí pé ẹ rò pé Ààrẹ Òpìtàn yín, ẹ rò pé gbọ́ òyìnbó lẹ́nu mi, Yorùbá ni Ààrẹ Òpìtàn gbọ́. Ẹ ìpè kan ti wà lójú òpè, já gbé ìpè yìí, rò pé lédè Nàìjíríà gan ni ìpè ti ń wá. Ẹ kú dédé àsìkò yìí o. À ń gbọ́ yín o. Ojú òpó yẹn ò tọ́ o, ojú òpó yẹn ò tọ́. Ojú òpó òun ò tọ́, bóyá kẹ́ ẹ pè wá, kẹ́ ẹ pè á padà. Àwa tí a bá ń pè, ojú òpó òun ò tọ́, àwa tá à ń pè, tó bá ti tọ́ a lè gbé. Mo rò pé mò ń ka àwọn àtẹ̀ránṣẹ́ kan tí àwọn èèyàn kọ, mò ń ka àwọn àtẹ̀ránṣẹ́ yẹn lọ́wọ́. Ṣùgbọ́n àwa tá à ń kọ àtẹ̀ránṣẹ́ kìíní kan mo kàn fẹ́ ká mọ̀ ní wípé àwọn ìlú tẹ́ bá fẹ́ ká lọ, á lọ o, á jẹ́ pé yín. Báwa náà jẹ́ ká ṣe ojúṣe wa kí ìrìn àjò yóò bá lè kẹsẹ̀ járí. Ẹja gbé ìpè. Ẹ kú ọ̀sán o.
Ẹ kú àsán bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Abímbọ́lá Adébáyọ̀ láti Áfíríkà ní.
Láti
Abíjan.
Láti Abíjan, ọmọ ìlú wo ni yín?
Ọmọ ìlú Olúpọ̀nà.
Olúpọ̀nà, a wà nílùú Olúpọ̀nà, kódà àwa àti bàbá jọ sọ̀rọ̀, ṣùgbọ́n olóyè tí bàbá ní pé kí wọ́n fún wa lọ́jọ́, wọn ò ṣe dáadáa o, wọn ò ṣe dáadáa, àní parọ́ o.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá, ẹ kú ètò. Ọlọ́mọ fún yín ṣe o.
Àṣẹ o.
Ẹ ṣeun, adúpẹ́ jẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ bàbá jẹ́ o, wọ́n ṣe o. Ọlọ́run jẹ́ ni wọ́n gùn fún wa nílẹ̀ Yorùbá o, àgbádùn wọn o.
Àṣẹ o.
Ọlọ́run jẹ́ kí wọ́n náà gbádùn ara wọn o.
Àṣẹ o.
Ẹ bá kí bàbá jẹ́ o, ẹ ṣe o.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Inú àwa tí a bá já àwọn ọmọ ìlú ibi tí a ti lọ àti àwa tó ṣe pé a fẹ́ ká dé ìlú wa, èmi máa ń sọ pé ìtàn Yorùbá kì í ṣe tí Ààrẹ Òpìtàn Lájí Àbáàsì nìkan lè dá ṣe, àjọṣe gbogbo wa ni, àjọṣe gbogbo wa ni, kì í ṣe tí èmi nìkan tí mo lè dá ṣe. Ẹ jẹ́ á gbé pé yìí. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Táíwò Adésínà ló ń pè láti Ghana o.
Ọmọ ìlú wo ni ẹ̀yin?
Ọmọ Ìbàdàn ni o.
Ìbàdàn nílé Olúyọ̀lé, níbi olè gbé ń jà ní olóhùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó ẹ bá wa dá sí tò.
Kábíyèsí bàbá.
Ẹ bá wa dá sí tò.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lè tó ẹ̀.
Ẹ kú ètò. Ẹ dẹ̀ kú ìrìn àjò gbogbo ibi tẹ́ lọ náà.
Ọlọ́run
Ọlọ́run àbá á túbọ̀ máa fún yín lókun àti agbára.
Àṣẹ o.
Ìtọ́sọ́nà ńlá lẹ̀ ń ṣe fún gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀.
Ẹ ṣé pọ̀.
Especially àwa tí a jìnnà sílé díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láti bí ọdún bíi 2 sí 3 tí mo ti ń tẹ̀lé yín, mo gbádùn ètò yín gan.
Ọlọ́run
Ọlọ́run ọba láàánú á tún bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín láti fi ṣe àfihàn ilẹ̀ Yorùbá fún wa dáadáa.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ kú ètò, Olúwa wà pẹ̀lú yín o.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé pọ̀.
Ẹ ra sà.
Inú mi dùn gan, ẹ ṣé pọ̀.
Kò ló tó mo fẹ́ lọ káwọn ọmọ òmàrán. Ẹ ǹlẹ́ ọmọ olóhùn apèrán nílé bàbá ẹ̀yìn.
Inú mo sọ pé ojúṣe gbogbo wa ni, ojúṣe gbogbo wa ni. Ẹ rí láìpẹ́ làwọn kan pè mí pé àwọn kan wọ́n ń ṣe ètò, wọ́n ń ta fàṣí Ààrẹ Òpìtàn. Mo ní wọ́n fẹ́ lórúkọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ mẹ́mọ̀ pé mi ò sí fún yín, ẹ jẹ́ ń gbé ìpè. Ẹ kú déédé àsìkò yìí o.
Hello, ẹ pé tó.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ṣẹ́gun láti Sweden.
Láti Sweden, orúkọ yín?
Ṣẹ́gun.
Tó ọmọ ìlú wo ni ẹ̀yin o?
Ẹ̀bá Ọ̀dàn.
Ẹ̀bá Ọ̀dàn.
Ìbàdàn.
Ok, Ìbàdàn. Ok, ẹ kú àbọ̀, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín yó, ọmọ àfikàràrun fọ́ eré mu. Mò ń gbọ́ yín o.
Ìbéèrè ni pé ọba ṣẹ̀ṣẹ̀ǹbáyé mélòó ló wà lÉkòó?
Ní ìpínlẹ̀ Èkó.
Àti pé àti kejì ni pé sí Ìjẹ̀bú lókì.
Ẹ ṣe pọ̀. Ìjẹ̀bú lóríkì, ọba ẹ̀sẹ̀ǹbáyé tó ń bẹ lẹ́kọ̀ọ́ ó pọ̀, ṣùgbọ́n ẹjọ́ tọ́lọ́run bá ní kásìkò wá. Dídá Ìbàdàn tẹ́ ẹ̀ ń sọ tẹ́ ẹ̀ ń jẹ́ ọmọ Ìbàdàn sílẹ̀, Ọlọ́fin ọba ìṣẹ́rí Ọlọ́fin ńlọ́ránṣẹ́ láti Ilé Ifẹ̀ pé ẹ jọ̀ọ́ o, àwọn bìí ní yọ wá lẹ́nu o, ẹ fi jagunjagun sọwọ́. Ìnílágẹ̀lú ń lọ ńlọ́gba ọmọ ogun nídòó lọ́wọ́ àgbà lọ. Ìgbà tó ń padà bọ̀ tó jagun ló nídòó fi sẹ̀sán fún náà fi ibi tó tẹ Ìbàdàn sí. Kẹ́bà lè mọ̀ pọ́ bá àṣẹ̀ǹbáyé ń bẹ ní gbogbo agbègbè o.
Ẹ ǹlẹ́ o, òmù àrán nílé olóhùn apèrán, ọmọ ọ̀kànlélọ́gọ́ta ẹ̀kọ́.
Bákan náà ni sáà gbàgbé pé alára kan bẹ ní ìpínlẹ̀ Èkó tí mo ti sọ fún wa rí pé adé kan bẹ ń bẹ lára àwọn adé ìṣẹ̀ǹbáyé tó ṣe pé ó sì yàtọ̀ inú ẹ̀rí pé àwọn ìlú ń bẹ ń bẹ o, àwọn ìlú ń bẹ ń bẹ.
Mo bá so mọ́ yeye létí aṣọ, mo ní ìyá kí ní ṣe papa pì láàrin òde, ìyá ní kí n dákẹ́ kí n lọ rèé sí mẹ̀dọ̀. Ìyá ní kí n dákẹ́, àlejò kì í ṣòbéèrè nígbà tó di ní gbàgede àfẹ̀mọ́júmọ́.
Àwọn náà sì tún lè pe alẹ́ dá sí ètò. A lè pè sórí +23, a lè pè sórí +234, a lè pè sórí +234 8023687432 ní a lè pè, ńlá lè pè sí láti dá sí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá.
Ó yẹ ẹ jẹ́ ká kí wọ́n nígboro Ọ̀fà, ká kí wọ́n pálá àbí àkọ́bí ọmọ olóko dúdú ìdí òro, ọmọ pàtàkì tọnu tèbè ìyẹ̀rú ọ̀kín ọlọ́pàá mọ́jọ ọlálọ́mí ọmọ abísí lórúkọ ànàmádìjà lọ́fà ìyẹ̀rú bọ̀kànlámí ọlálọ́mí ọba ní kó wọn lóró ìjàkadì lóró tọ̀fà. Ọmọ agbẹ́sáyé ọmọ ọlọ́run gbé ọmọ báyé yìí ẹ̀yìn ni ẹ̀yìn ilẹ̀.
Ẹ jẹ́ á gbé pè.
Ọlọ́pàá ló lọ́mọ gbẹngbẹlẹ́kú lára
Ẹ kú ọ̀sán.
Ẹ káàsán ààrẹ, ẹ kú ètò sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Emmanuel Ọládìméjì láti Barcelona, Spain.
Ọmọ ìlú wo lẹ́yìn o?
Anikakin, ọmọ bíbí Ondo State, Àkókó ni èmi ti wá.
Àkókó, odidi orílẹ̀.
Àníkàkín.
Odidi orílẹ̀ ní Àkókó.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ kú iṣẹ́ takuntakun, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe náà, bẹ́ẹ̀ ṣe ń lọ náà la wà pẹ̀lú yín.
Ẹ ṣé.
Ọlọ́run Elédùmarè á máa fi ààbò ẹ̀bùn yín.
Ẹ ṣé gan ni o.
Mo pè ní pé kìkì fún àwọn iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Torí gbogbo àwọn nǹkan tí a mọ̀, gbogbo ẹ̀ pátápátá la ti mọ̀ ní kọ̀ọ̀kan nísìn. Mo rí ibi tẹ́ ti lọ ní stadium kan tí wọ́n ń kọ́ lọ́wọ́ yẹn, ìfà inú mi dùn. Àwọn tó ti rí, wọ́n ti rí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá sílẹ̀, àwọn ló ń ṣe, àwọn ló ń gbé ìgbésẹ̀ yẹn. Inú mi dùn, Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe, wọ́n á parí ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Àṣẹ.
Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kejì náà ni bàbá, gbogbo ìrìn tí ẹ̀ ń rìn, mi rò pé ṣé wọ́n ṣé àwọn ìjọba tí wọ́n ń sanwó fún yín ni àbí ẹ̀ ń gba sálárì lórí ẹ̀, torí kò tiẹ̀ àárín yẹn ò yé mi. Kí tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo fẹ́ kẹ́ dá mi lóhùn àárín yẹn, bàbá.
Ẹ ṣé gan ni, inú mi dùn fún béèrè tí ẹ béèrè. Tá a bá ń wo ibi tá a bára wa nílẹ̀ Yorùbá, ibi tó burú gbà la bára wa. Àwa ara wa náà sì lọ̀tá wa, àwa ara wa náà ni ọ̀tá àṣà. Ẹ rí ní mo rò pé bóyá bí ọdún bíi mélòó méjì sẹ́yìn, nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dé, tí wọ́n yan àwọn èèyàn sí olùbádámọ̀ràn nípa àṣà, wọ́n fún gbajúgbajà olórin Táyé Kọ́rẹ́ǹsì ẹni wọ́n fún. Léyìí tí ò kàn á pé wọ́n tiẹ̀ sọ̀rọ̀ nípa entertaining tí wọ́n bá fún kò àní fojú láì fi wò ó. Sáwọn ẹ̀yún lẹ wá rò pé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, ṣùgbọ́n kò kàn mí, iṣẹ́ tó lọ ń rà wá làwa ń ṣe, ṣùgbọ́n ó kan ìjọba, torí pé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní Yúróòpù, wọ́n máa ń pe kinní kan ní grant, tó ṣe yí pé tí wọ́n bá rí pé nìkan sí wàhálà ńlá kàkà fún ìdàgbàsókè nǹkan kan, ìjọba máa gbowó lálẹ́ pé máa fi ṣiṣẹ́ ìwádìí ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ò lè ṣe ń bì, àkósápò àti àkóná ni. Ọ̀dà lájọta tí ń ṣe gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, kódà kìí ṣe ìpínlẹ̀ mẹ́fà nìkan, tẹ́ ẹ mọ́ Kogi, tẹ́ ẹ mọ́ Kwara.
Kogi àti Kwara.
Àti ìrí àtìlẹyìn ìjọ. Nígbà mo tiẹ̀ joyè ààrẹ òpìtàn t'Olúbàdàn fi mí jẹ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè kí wa, ṣùgbọ́n pé nǹkan rádaràda ni wọ́n ó kí. Nígbà tí wọ́n gbé àmì ẹ̀yẹ tó ga wá fún wa láti Amẹ́ríkà, sẹ́ńgbà tí gómìnà ìpínlẹ̀ mi ò lè kí mi pé ẹ kú oríire? Ṣùgbọ́n jọ́ta bá bẹ̀rẹ̀ sí ní bújọba, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀. Tá bá bújọba nígbà wọ́n fẹ́, nígbà ọ̀rọ̀ pé ó ṣe ìgàngán, ó ṣe ìgàngán ní níbẹ̀rẹ̀ ọdún yìí tí mo sọ̀rọ̀, ṣèbí ni wọ́n ní àwọn DSS ọ̀wà gbé wa, tá a sọ pé àkúkú ò lé wọn mọ́ ọ bọ́ gbàgbà yóò sì bá wa bí wọ́n léèrè tá a bá ṣe lójú wọn gbà yẹn, à ń bújọba ni. Torí náà ìjọba kankan ò ṣe àtìlẹ́yìn fún tá à ń ṣe o, ìjọba kankan ò ṣe àtìlẹ́yìn fún àwọn olólùfẹ́ wa. Ẹ̀yin olólùfẹ́ wa ilẹ̀ ń gbárùkù tiwa, torí pé iṣẹ́ tí ń nàyàn wàhálà tí ń nàyàn lówó ni ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́. Irú kámẹ́rà kan bẹ tá a tún gbé lọ, tá a gbé lára àwọn ẹ tó ti kódà ìtì ẹ̀ lẹ́rántí ẹ tó ra kámẹ́rà yìí gan fún wa tó fi ṣọwọ́ sí wa. Ẹ ṣé gan ni. Ìpè tí ń já ìpè já gbé pè náà. Ẹ kú déédé àsìkò yìí.
Ẹ kú ètò, bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ tèmi ní Ọlámilékan láti ìlú Amẹ́ríkà.
Ọmọ ìlú wo lẹ́yìn o?
Ọmọ Fẹ̀tẹ́dọ̀ lé ní oní Ọ̀ṣun State.
Ìfẹ́ Tẹ̀dó, Ìfẹ́ Tẹ̀dó tó ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ni, mo ní kí ní ẹkú iṣẹ́ ẹkú ìrìnàjò.
Ẹ ṣé gan ni o.
Ọlá máa fún yín ṣe sà, bàbá.
Àti ìdè Ìfẹ́ Tẹ̀dó, àti ìdè Ọ̀fà Tẹ̀dó, á débẹ̀.
Ìfẹ́tẹ̀dó after ọlọ́dẹ nìyẹn.
Ọlọ́dẹ mọ́mọ́ ọlọ́dẹ ọlọ́dẹ tẹ́yẹ̀ bá ń lọ sọ́nà Oǹdó kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, kẹ́ tó dé Òkè Gbó, kẹ́ tó lọ máa kàn kẹ́ tó dé Òkè Gbó.
Ọmọ omi funfun, ọmọ gbogbo area 5 lọ́nà ẹ̀bẹ̀, ìyá mi moko bẹ̀, bàbá tó bàbá ìyá mi moko bẹ̀, ìyá mi náà moko bẹ̀, gbogbo agbègbè mọ́mọ́.
Ẹ jọ sá, àwọn máa fẹ́ tọ́ bá wádìí bẹ̀rẹ̀ náà sá.
Ẹ kò sí wàhálà.
Ẹ kàn sí wa lẹ́yìn ètò. Àrípa sọ pé ojúṣe gbogbo wa ni, kì í ṣe iṣẹ́ ẹnìkan. Ọ̀ṣun náà la sì wà àti ìkú ò lọ́ṣun.
Ó dà sà. Ó dà sà, máa pè láfa lẹ́yìn ètò sà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀.
Ó dà sà, ó dà sà.
Ojúṣe gbogbo wa ni o, kò yọ ọmọdé wa o, kò yọ àgbà wa lẹ̀ láti dìde fún ìtàn àti àṣà wa. Ìpè míì ti wọlé.
Ó yẹ ẹ jẹ́ ká kí wọ́n nígboro Ọ̀fà, ká kí wọn pálàáfíà gbọ́ bí.
Ẹ kú dédé àsìkò yìí.
Hello, Mr. Laji Abbas.
Olóyè Laji Abbas ni, kì í ṣe Mr. Laji Abbas.
Olóyè, ẹ má bínú, ọmọ Yorùbá pọ́nbélé ni mí, ẹ má bínú. Olóyè Laji Abbas.
Orí ọkàn kì.
Àmì àmì àmì. Orúkọ tèmi ni Adéwálé Adéyẹmí, ọmọọba Aláàfin Ọ̀yọ́, Adéyẹmí alákọ̀ọ́kọ́.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn ó, mo ti ń tẹ̀lé yín bí ọdún 2 báyìí sí.
Ìwọ náà ló tó làákọ mọ́ mi lórí o, kábíyèsí o.
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, ẹ ti rí báyìí, ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ Aláàfin ló ń bá yín sọ̀rọ̀, Adéyẹmí alákọ̀ọ́kọ́.
Orílẹ̀-èdè wo níbo lẹ́yìn tí ń pè?
Ṣùgbọ́n mo máa pè yín lẹ́yìn òtò.
Ó yé mi.
Mo ń pè láti ìlú Russia, ìlú Russia.
Russia, ọ̀nà jìn náà.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà jìn gan-an. Mo fẹ́ kẹ́ bá mi wá ìdí bí àwọn ọmọ Adéyẹmí alákọ̀ọ́kọ́ bọ́yẹ délùú Mọ̀nà Sára ní Kwara State, kò jìnnà sọ́ra.
Ó yé mi, ó yé mi.
So màá pè yín lẹ́yìn ètò, gbogbo bó bá ṣe jẹ́, agbára Ọlọ́run gbé. Ṣùgbọ́n inú mi dùn, mo ti ń tẹ̀lé yín fọ́dún 2 ń sin o.
Ẹ ṣé gan.
Òye tí mo mọ̀ kò ṣeé fi wé. Ìmọ̀ tí mo kọ́ nínú ètò yín kò ṣeé fi wé, kò láfiwé. Bọ̀ inú mi dùn pé mo tiẹ̀ ráyè bá yín sọ̀rọ̀. Ìgbà míì màá máa pè yín, mo ò ní ráyè bá yín sọ̀rọ̀, bọ̀ mo mọ̀ pé iṣẹ́ gidi tẹ́ ń ṣe ló ń jẹ́ káwọn èèyàn máa pè yín.
Bẹ́ẹ̀ni,
A dẹ̀ dúpẹ́, àwa táwa lókèrè a dúpẹ́, a mọrírì yín,
ẹ ṣé gan ni.
a mọrírì yín. Ṣùgbọ́n lẹ́yìn ètò màá pè yín, gbogbo nǹkan tó bá máa ná mi tó máa fi gbé gbogbo àwọn tó máa lọ bá tó máa béèrè tán lọ́wọ́ wọn, màá ṣàlàyé gbogbo wọn fún yín. Ọmọ Adéyẹmí pọ́nbélé, Adéyẹmí alákọ̀ọ́kọ́ Aláàfin Ọ̀yọ́, Alówólódù bí ìyèrè.
Adéyẹmí, tá a bá ń sọ ọba Jíbóyìnbó ṣèlérí, tá a bá ń sọ̀rọ̀ nípa ọba tó ṣe wípé ní àwọn òyìnbó ni wọ́n gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ rẹ̀, tó sì ṣe ìwé àdéhùn pẹ̀lú àwọn òyìnbó pé kò ní sógun mọ́, kò ní sí ọ̀tẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tá a bá sọ̀rọ̀ nípa ọba Yorùbá Adéyẹmí,
Adéyẹmí bàbá tó bí bàbá tó bí bàbá mi ni.
bẹ́ẹ̀ ni.
Bàbá tó bí bàbá tó bí bàbá mi ni Adéyẹmí Alówólódù bí yèrè. Mi ń sọmọ àtọ̀húnrìyàn.
Adéyẹmí tá à ń sọ yìí, ọmọ Àtìbà Aláàfin àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ní Ọ̀yọ́ Àtìbà.
Ẹ jẹ́ kó rí mi wú, òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, tẹ́ bá ti ń sọ orí mi máa wú ni.
Àtìbà yìí náà lọ́wọ́ bí Adélù ló bí Adéyẹmí tá à ń sọ̀rọ̀ rẹ̀.
Ọmọ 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 ni mí.
Adéyẹmí àkọ́kọ́ ló jẹ. Adéyẹmí tá à ń sọ̀rọ̀ yìí ní Aláàfin kẹta tó jẹ sí Ọ̀yọ́ tòní.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ Àtìbà tèmi, bàbá tó bí bàbá tó bí bàbá mi ni.
Bẹ́ẹ̀ ni.
Adéyẹmí tó wà lórí oyè ń sìn, bàbá Adéyẹmí ẹlẹ́kẹta tó wà lórí, ẹ̀gbọ́n ló jẹ́ sí bàbá tó bí bàbá tó bí bàbá mi.
Kábíyèsí o.
Bàbá tó bí bàbá tó bí bàbá mi, ó kúrò nílé Ọ̀yọ́, ó lọ Mọ̀nà Sára. Ìgbà tí ó kúrò nílé Ọ̀yọ́, ó tẹ̀dó sí Mọ̀nà Sára lè ní nílé lẹ́gbẹ̀ẹ́ Ọ̀rà. Ọ̀rà ló tulẹ̀ fún Adéyẹ, ló tulẹ̀ fún ọmọ Adéyẹmí.
Ọ̀rà. Bẹ́ẹ̀ ni.
Tẹ́bá dé Mọ̀nà Sára lé ní ẹ máa bí ìlú Adéyẹmí, kò dẹ̀ sígbà tá à ń ṣe Adéyẹmí dé tí Aláàfin Lámídì ọba tó bàbá ọ̀gábíyèsí, kò sígbà tí ò ní wá, tí ò ní wá yẹ wá sí.
Ká tó tó tó.
Ọmọ Adéyẹmí ló pé ó dúpẹ́ o, mo dúpẹ́ bí mo rí bá sọ̀rọ̀, inú mi máa ń dùn. Àwọn ọ̀tọ̀tọ̀ máa ń sọ, àwọn ọ̀tọ̀tọ̀ ti sọ fún wa láti kékeré, gbogbo àwọn ọ̀tọ̀tọ̀ máa ń sọ, mo ń takò ọ̀rọ̀ yín, mo ń pè yín, mo kàn máa ń gbọ́, mo máa ń fòye gbé ni.
Ìwádìí.
Àwọn ẹlòmíì máa pè yín, wọ́n á takò yín, mo máa ń dákẹ́. Ṣùgbọ́n àwọn àtàlìtọ̀ àmọ̀tọ̀ tàbádẹ́rẹ́ ni tó ń sọ̀tọ̀ àmọ̀pọ̀ ọ̀tọ̀ lélẹ̀ ń sọ, à nídìí láti takò, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn fẹnu sọ.
Bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá takò náà nígbà wọn bá gbé lọ gbé bọ̀, wọ́n ò rí pé àwọn ò rí nǹkan kan bá ń bẹ̀.
Àwa máa ń ṣèwádìí, a sì máa ń rí nǹkan fẹsẹ̀ lé.
Ẹ parọ́.
Ṣebí la ń sọ ní ìsìn ààfin 14 la wọ̀ láàrin ọ̀sẹ̀ 2 fún iṣẹ́ ìwádìí.
Gbogbo ẹ̀bẹ̀, gbogbo ibi tẹ́ lọ, mò ń wò báyìí, mò ń wò bẹ́ẹ̀ ṣe ń bá àwọn ọba náà sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń bá gbogbo ọba sọ̀rọ̀, mò ń wò, inú mi dẹ̀ ń dùn. Ọdún 2 tí mo ti ń tẹ̀lé yín leléyìí, kò ń ṣe pé mo ò dẹ̀ lè padà lẹ́yìn torí ìtàn tẹ́ ń sọ ojúlówó ni. Kò sí àmúlùmálà, gbogbo ẹ̀ ojúlówó ni.
Ẹ ṣé gan ni.
So inú mi dùn, ẹ má jẹ́ gbà kókó yín, àwọn tó ń bá yín tó ń pè, ẹ jẹ́ kó pè wọlé. Mò ń wò yín, inú mi dẹ̀ ń dùn, ẹ jẹ́ kó pè wọlé, mi máa bá yín sọ̀rọ̀ létà. Bẹ́ẹ̀ máa ṣe rìn gbogbo ọwọ́ ọrùn mi ni màá gbé, bẹ́ẹ̀ ṣe máa mo fẹ́ kó wà lórí tape. Mo lọ́mọ ní Malaysia, mo lọ́mọ ní Nàìjíríà, mo lọ́mọ ní Russia, mo lọ́mọ káàkiri ayé, mo lọ́mọ mẹ́rin. Mo fẹ́ jẹ́ kó mọ ibi tó ti wá.
Ẹ ṣé gan ni.
So inú mi dùn, inú mi dùn, inú mi dùn.
Ẹ ṣé pọ̀.
Ẹ jẹ́ fi yín láyè káwọn tó fẹ́ bá yín sọ̀rọ̀ kó bá yín sọ̀rọ̀.
Ẹ ṣé pọ̀. Ẹ ṣé pọ̀.
Ayé ẹ̀jẹ̀ bí ẹ̀bẹ̀ rẹ̀ mú jẹ́ àjọyẹ̀ ọ̀gá lẹ́sẹ̀ kan ṣẹ̀kọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ bó ti ṣe sílẹ̀ bàbá Sanusi. Kátóró èkó bí àgùnmọ̀ àdánwò gbogbo kátóró bàbá àbí ọdún òdìkan kéṣe. Ìgbà tí ìrọ́bà bí wa ẹ̀rú bá mi lẹ́yìn bẹ́ẹ̀ lápàdé ẹni alólùfí èrè sẹ́ńkọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ bó ti ṣe sílẹ̀ bàbá Sanusi á sínú láti.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ọba tó lágbára ò nílẹ̀ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ nípa ọba tó lágbára nílẹ̀ Òòtù Òjire, tá a bá ń sọ̀rọ̀ nípa ọba ò kò sí méjì Aláàfin Ọ̀yọ́, ẹni ẹ bá rí ni kẹ́ ẹ bí o, ẹni ẹ bá rí ni kẹ́ ẹ bí o. Kò sí ọba tó ní agbára tó Aláàfin Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá, ẹni ẹ bá rí ni kẹ́ ẹ bí. Àwọn bàbá wa mọ̀tàn o, wọ́n sì mọ bí ẹ ṣe ń ṣe. Ẹ fi wọ́n lẹ̀ o. Tẹ̀bárẹ́ nìkan àbí àwọn bàbá tẹ́ bá ń ṣe bákan, ẹ fi wọ́n lẹ̀, ó kálukú mọ̀. Torí pé láìpẹ́ ìmọ̀ gbọ́ tẹ́lẹ̀ àwọn kan wọ́n ń ṣèwádìí, ọ̀kan bí ọmọ Ọ̀rànmíyàn, ọ̀kan bí tẹ́lẹ̀ òun ló bí Ọ̀rànmíyàn, àwọn òrókọ rẹ̀ nílé Ifẹ̀ múlẹ̀, ẹ má forí jóná o. Kí ni wọ́n fẹ́ ṣe nílé Ifẹ̀ nígbà wáṣẹ̀ tí wọn ò ní fi ta láàfin ṣe? Tó bá dàbí irọ́, ẹ lọ bá mọba ọba Ọ̀tún Èkìtì, ẹni pé tí Ọ̀ọ̀ni bá kú o, ta lẹ kọ́kọ́ máa ránṣẹ́ sí o? Aláàfin ni wọ́n kọ́kọ́ ránṣẹ́ sí. Lẹ́yìn ìgbà wọ́n bá ránṣẹ́ sí Aláàfin, wọ́n ránṣẹ́ sí ọba Bìíní pé Ọ̀ọ̀ni ti wàjà o, kí wọ́n tó kéde rẹ̀ fáyé. Kí nìdí? Kí lẹ̀ rí? Ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ gbọ́ ìtàn. Ẹ má kọjá ààyè yín o, ẹ má kọjá ààyè yín o. Ẹ já máa fìfẹ́ ṣe o, ẹ já máa fìfẹ́ ṣe o. Kò sẹ́ni tí ò mọ ìtàn o, a sì ń fi ìtàn tí ò yẹ ká sọ àfilẹ̀, à ń sọ ìtàn ìfẹ́. Àmọ́ tẹ́ ẹ bá mú wa débi ká sọ ìtàn bínú, èmi á sojú lówó ìtàn, èyí sì jọ ń kálukú ọmọ àyà ara rẹ̀. Ẹ̀já dúró níbi tí Ọlọ́run pín kálukú wa sí o. Ká ṣe kílẹ̀ Yorùbá ọba lè dáa, kó lè tòrò, kó lè rójú. Torí ńgbà kan mo sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe adé àrè ó ṣe adé àrè yìí pé kìí ṣadé àrè kan níbẹ̀ o. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè wọ́n forí gbárí kí sáwọn Ọbàtálá wọn ò ládé àrè. Olúfọ́n ṣé ọ̀ládé àrè? Ẹ má jà á parọ́ fúnra wa. Ìtẹ̀mí bá ìwádìí ìjìnlẹ̀, adé àrè ń bẹ, Olúfọ́n náà ládé àrè. Adé àrè kan kọ́ ní sì ń bẹ, kìí ṣe méjì, kódà kìí ṣe mẹ́ta. Àmọ́ ẹ fílẹ̀, ìjọ tẹ́ ẹ bá béèrè ọ̀rọ̀ tá a bá sì sọ̀rọ̀, kò sí ọba náà nílẹ̀ Yorùbá tó ní adé Olúfọ́n. Olúfọ́n èsì sọmọ Odùduwà. Bẹ́ẹ̀ àwọn Odùduwà náà ṣe ládé tiwọn, làwọn Olúfọ́n náà ládé tiwọn. Àwọn Olúfọ́n wọ́n sì máa ń ṣe ọdún Òròlú, ní máa ń sọdún adé. Kò sí ọba náà, ọba tó bá lòun ní adé ìṣẹ̀ǹbáyé tó tó Olúfọ́n kó jáde kó wá sọ. Débi pé Ọ̀rànmíyàn gan ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún ni wọ́n gbà fáláàfin. Ẹ lọ béèrè ìtàn ẹni o, ẹ já mọ bá a ṣe rí o. Ní Ọ̀yọ́ náà sì ní adé mẹ́ta ṣe pàtàkì: adé Odùduwà, adé Ọ̀rànmíyàn, adé Ṣàngó. Ẹ bá ń bi wọ́n gbé adé Ọ̀rànmíyàn kí lorúkọ rẹ̀, adé Odùduwà kí là ń pè, adé Ṣàngó kí là ń pè. Kí nìdí tó ṣe pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ibo wọn ti rádé? Kí ládé Odùduwà ń wá ní Ọ̀ràn láàfin Ọ̀yọ́? Ìtàn Yorùbá ètò ní tá à ń tọpinpin.
Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn láyé lónìí tó ṣe pé wọ́n ti fi owó dí lẹ́nu. Mo rọ́pọ̀lọpọ̀ òpìtàn láyé lónìí tí wọ́n ti torí tí wọ́n jẹ, tí wọ́n sọ ojúlówó òtàn tí ò sí, tí wọ́n sọ ojúlówó òtàn mọ́. Mo sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn tẹ́ ń dorí ìtàn kodò. Nígbà èmi sọ yí pé Ọ̀rànfẹ̀ onílé iná ti ń bẹ́ ńlé Ifẹ̀ ṣáájú kí wọ́n tó bí Odùduwà, ṣe é nírọ̀ ọmọ pa? Ṣe é nírọ̀ ọmọ pa ńgbà náà bí? Ọ̀dà o, Ọbàtálá gbà pé Ọ̀rànfẹ̀ ti ń bẹ, kí wàá ní t'Odùduwà tẹ́ ẹ̀ sọ pé Ọbàtálá bá tí ò ní gbà yí pé Ọ̀rànfẹ̀ ti ń bẹ. Kò sì sí tẹ́ bá fẹ́ máa dárúkọ nílé Ifẹ̀ lónìí, wọ́n dákọ̀ Ọ̀rànfẹ̀ onílé iná ṣáájú Odùduwà. Ṣùgbọ́n ẹ jẹ́ á sọ ìtàn àlàáfíà, ẹ jẹ́ á sọ ìtàn ìfẹ́, ká gbà yí pé Ilé Ifẹ̀ lórí ìrùn wa. Ẹ fagbára alẹ̀ fáláàfin Ọ̀yọ́, ẹ fi àṣẹ lẹ̀ fún Ọ̀ọ̀nìrìṣà. Ṣùgbọ́n tẹ bá lẹ fẹ́ dàtàn rú, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Ìjọ mo ti ń sọ ìtàn tèmi ni pé ẹ má parọ́ nípa ìtàn. Ìtàn tí ọ̀bá sì ní bá làákàyè mu, ẹ má sọ ọ́. Ní tí ààrẹ òpìtàn ní tó wà fúnnu ìfẹ́ ìníkájọṣe inú gbogbo àwọn ìlú tá à ń lọ. Bọ́ba kan bá fún wa lówó ọkọ̀, owó epo káfíńrè epo ni àgbà, bí wọn ò sì fún wa àádọ́bálẹ̀ tí wọ́n bá ti súre fún wa, ó ti tẹ́ wa lọ́rùn. Torí wípé nígbà tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ó fún mi ní oyè ààrẹ òpìtàn, tá a lè mi. Tá a bá sọ̀rọ̀ nípa ìlú tí oyè ti wọ́n nílẹ̀ Ìbàdàn, ẹni ẹ bá rí ni ká ẹ bí láti jọ́tárí ti dáyé ni. Oúnjẹ ìlú Ìbàdàn yìí ló dínwó jù. Ẹ lọ káàkiri ilẹ̀ Yorùbá, ẹ lọ gbé àwọn ìlú ńláńlá nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé oúnjẹ Ìbàdàn ló dínwó jù. Ṣùgbọ́n tá bá wá sọ̀rọ̀ nípa oyè Ìbàdàn, alágbára ní jẹun, ta lóye Ìbàdàn? Oyè Ìbàdàn ló wọ́n jù nílẹ̀ Yorùbá. Kò sí oyè ní gbogbo ilẹ̀ Yorùbá tó o bá jẹ oyè, tó o bá ti joyè Ìbàdàn ìjoyè, toróyè Ìbàdàn ló wọ́n jù, èrò sì máa ń pọ̀ lórí rẹ̀. Ẹlòmíà máa bẹ̀bẹ̀ oyè ọdún 5 ó lè mọ̀kàn. Ààrẹ òpìtàn fúnra kábàbà mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wọ́n pè mí pé ìwọ ló tọ́ sí o, torí pé kí ni láti ọ̀run ni mo ti yàn wá pé ń jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn àkọ́kọ́. Lẹ́yìn oyè tí bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi mí jẹ, ewé oyè kan tí mo tún lè sọ pé mo ṣe hàn hàn rẹ̀, Aláàfin Ọ̀yọ́ ni ló tún lè fi mí jẹ oyè lẹ́yìn ààrẹ òpìtàn tí mo jẹ yìí. Aláàfin Ọ̀yọ́ nìkan tí Olúbàdàn bá fi lè fún èèyàn ní ewé, kò sí oyè tó tó oyè Ìbàdàn lásìkò mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ lọ béèrè tán. Kì í ṣe pé ìbáyé sọ̀rọ̀ pé Olúbàdàn tóbi o, Olúbàdàn kéré, ìlú kan tóbi o, àmọ́ oyè tó wọ́n jù nílẹ̀ Yorùbá, kò sí oyè tó wọ́n tó oyè Ìbàdàn. Èmi rèé o, ààyè òpìtàn, ìdú ìfowójẹ, ìfikíní kan jẹ, Ọlọ́run ló rán mi, ló sì kó sí bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn nú pé oyè yìí ó lé ní mílíọ̀nù 10, oyè yìí ó lé ní mílíọ̀nù 5, ṣùgbọ́n ọmọ ẹni kó o fún láì gba nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ààrẹ òpìtàn yín náà ni o, Olóyè Lájí Àbáàsì. Torí náà ìlú Ìbàdàn ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́.
Ọyá ẹgbẹ́ bí ẹgbẹ́ rẹ̀ mú jẹ́ àjọyẹ̀ ẹ̀gbọ́n lẹ́sẹ̀ kan ẹ̀sán bọ́lá bàbá kan lẹ́kọ̀ọ́ ẹsẹ̀ bó ti ṣe sílẹ̀ bá.
Battery is low.
Ẹ bá sì ti ń lò.
Kò sí àgùnmọ̀ àdánwò gbogbo kọ́ká tó rọ́bà bí ọtí ọdún òdì kan ṣe. Ìgbà tí ìrọ́bà bí ọ ẹ̀rú bá mi lè yí bẹ́ẹ̀ lápàdé ẹni alólùfẹ́ ìyèrè kẹ́ńkẹ́rẹ́ bàbá kan.
Gbogbo ìlú tẹ́ ẹ fẹ́ ká dé, gbogbo ìlú tẹ́ ẹ fẹ́ ká lọ, gbogbo ẹ̀ náà láàdé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba. Èyí tẹ́ bá sì fẹ́ ká dé ìlú yín, ẹ kàn sí wa lẹ́yìn ètò. Èyí tẹ́ bá fẹ́ ká dé ìlú yín, ẹ kàn sí wa ní ẹ̀yìn ètò. Pẹ̀lú ògo Ọlọ́run á dé ìlú yín. Òǹkà ẹ̀rọ kan náà tẹ́ fi máa pè mí yẹn náà ni o, ẹ sì máa fi kàn sí mi lórí WhatsApp. Ẹ bá sì fẹ́ ṣe alátìlẹyìn fún ètò yìí Ìtàn Yorùbá, ẹ lè pè lórí +2348023687432. Orí WhatsApp ní kẹ́ ẹ ti fi kàn sí mi. Tẹ́ bá sì fẹ́ máa gba àwọn ọ́díò ìtàn tá a ti sọ, ẹ kàn sí mi. Àwa ń tún ìtàn ṣe ni, àwa ìba ìtàn jẹ́, yìí sì pa àlọ́. Tó bá ní pé òpìtàn ni ọ́, mọ̀ wulẹ̀ sí àtakò, sọ̀tàn tiẹ̀, sọ̀tàn tiẹ̀ kó o sì mú ẹ̀rí wá ní ti ààrẹ òpìtàn. Èmi ò sì sínú àwọn tẹ̀yìn máa ń dúnkookò mọ́ ẹ̀ẹ́n mọ́ gbà bí mọ́ gbàbẹ̀. Nígbà gbogbo ibi tá a ń lọ, èmi àtọmọ mi ojú tó lé là ń lọ káàkiri. Ọlọ́ọ̀ba ló rán wa. Ìjọ tọ́lọ́ ń bá sì lẹ́mìí ọ̀bọ̀ lẹ́mìí ọ̀bọ̀. Ìṣẹ́jú kan kò lè lé ọjọ́ tọ́lọ́ ń bá ní màá lò láyé. Ẹ̀ sì lè dín ìṣẹ́jú kan nínú ọjọ́ tọ́lọ́ ní màá lò láyé. Kílẹ̀ wá, kílẹ̀ wá, kílẹ̀ wá sí. Bẹ́ẹ̀ dá so tíà tó so ń dè tó sò fúnpá yọ fàyè lẹ̀. Iná ni mo bọ́ lòun dúró. Tí n bá sì mú nǹkan míì mọ́, Ọlọ́run ọba yàtọ̀ sí ẹ̀sìn Islam tó pé wọ́n bí mi sínú rẹ̀ tí ń kú sínú ẹ̀. Tí n bá mú nǹkan kan míì mọ́ ẹ̀sìn Islam tá a bí mi sínú rẹ̀, tí n bá sì fi àbòsí kún, ṣèbí ìwọ̀n sàárè ńjọ́ ń bá kú tán. Ìjọba bá ní wípé ẹyí bí ẹyí ọ̀hún omi ò tí ì kan bẹ́ẹ̀, ṣé ẹ ti palẹ̀ mọ́, ṣé ẹ ti gbẹ́lẹ̀ aṣọ tẹ́ fi bòdà ọ̀tàn ìjọ náà làṣírí bá tú, ọba kò èmi nìkan nu sàárè tí ń fi fàyè lẹ̀ ní ṣe kankan mí yàtọ̀ sí tọ́lọ̀ bá ní wá sí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín Ààrẹ Òpìtàn Lájí Abbas. Ẹ lè kàn sí mi o, ẹ lè kàn sí mi lẹ́ẹ̀kan tí ẹ bá fẹ́ máa gbọ́ ìtàn àbẹ fẹ́ máa gba ìtàn lórí òǹkà ẹ̀rọ mi +2348023687432. Títí ìgbà láti pàdé lórúkọ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lèmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Lájí Abbas fi ń kí wa yí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró ire o.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀.